Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, mo máa ń sọ fún yín pé see no evil, hear no evil. Mo máa ń lọ nígbà míì, máa lọ tí wọ́n bá ti ń ṣe show, tí n bá rí i pé ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tó wà peaceful ni, tó make sense, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó wà peaceful, tí ò ń sọ̀rọ̀ èébú, tí ò ń sọ̀rọ̀ ìjà, á kọ̀ wù mí, màá fún ẹni tó ń ṣe show ní star, màá lọ sí show, màá comment ńbẹ̀, nítorí pé èmi, I'm a peaceful person. Mi ò dẹ̀ tí ì change. Ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ fún yín pé ẹ bá ti níbi tóyàn ti ṣe show, ẹ má gbé wá bá mi. See no evil, hear no evil. Èmi ò ń fúnyàn l'attention, mi ń ṣe. Ẹ má gbé wá bá mi, mi ò tí ì change. Tẹ bá rí téèyàn bá ṣe show lórí social media, tó bá ṣe show tí mo pick, ẹ ẹ̀ ní rí mi láyé kí n sọ̀rọ̀ àbí bí mo fẹ́ analyse show ní show kí n fi bu. Máa mú show èèyàn, máa fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni. Mi ò ní fi show èèyàn, kódà mi ní title ẹ̀ lẹ́ni tó ṣe, torí ẹni tó ṣe, tó bá jẹ́ ẹni tó lórúkọ ni, ó lè ní mo fẹ́ fòun wórúkọ. So téèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa show èèyàn, tó bá tó gbangba sùn lọ yẹ, o ò ní fi orúkọ onítọ̀hún sí. Tó bá ti mọ̀ pé show tí mo fẹ́ sọ̀rọ̀ yìí o, mo fẹ́ sọ̀rọ̀ nípa, o ò tiẹ̀ ní mention orúkọ onítọ̀hún rárá. Ẹ rí pé mi ò kí ń ṣe, mo kàn máa gbé, màá fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Mi ò kí ń ṣe, torí tí n bá ṣe, mo lè sọ ha kó jẹ́ pé àwọn tó wá wo, tó ń wo show yẹn nígbà tí mo ń ṣe, wọ́n lè má like ẹni tó ṣe show, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ burúkú sónítàn. So mi ò ní dárúkọ onítàn ẹni tó ṣe show. So tẹ bá ti ríbi tí bóyá wọ́n ti ṣe show tó dárúkọ mi, táwọn èèyàn ń bú èbú, "Ee, Princess Adé, ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹwà mà," ẹ má máa gbé wá bá mi, mi ò fẹ́ rí. I'm a peaceful person. Tí bá tẹ̀sán pé I'm a peaceful person, kò ṣe pé ẹrùjà ń bà mí bẹ́ẹ̀. Mo rí pé àǹfààní àti oore pọ̀ nínú kéèyàn wà peaceful, kò jẹ́ ọ̀rẹ́ gbogbo èèyàn. Àǹfààní tó wà nú ẹ̀ ó pọ̀. Èmi ò ní tìtorí wípé bóyá kéèyàn lè wù mí, àbí kí n lè já viewers, àbí kí n lè make owó, kí n wá gbé show ní show, kí n wá dárúkọ ẹ̀, kí n fi title ẹ̀, kí n ní mò ń analyse ẹni tí ẹ̀rù, ẹni tí ò bá ní, tí ò bá wà sure of ara ẹ̀, tó mọ̀ pé orúkọ òun, òun ò lè dá ṣe show kéèyàn wò ló máa ń ṣerú ẹ̀. Èmi ò kí ń ṣe. So anybody tẹ́ ẹ bá ti rí show anywhere tó ti dárúkọ mi, ẹ má, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má gbé wá bá mi. Irú lady yìí sí ọmọ girl yìí, lady, this my sister fún Flaky, nígbà tó fẹ́ ṣe show, ó send message sí mi lánàá pé, "Ah, Madam Yinkos, kìíní kan, I want to use your show." Mo ní, "Come, I haven't said you shouldn't use my show. I'm not saying don't use my show, but please, I'm a peaceful person. Don't use my show in such that bóyá right manager máa ó máa strike ẹ page ẹ wà lèmi ni. Èmi ò ń fọwọ́ kọ page oní page." Ó dẹ̀ ní àpé òun ti digest show yẹn, pé kí n má worry, fine. But ẹ bá ti níbi tí wọ́n ti ń ṣe show tán ti dárúkọ mi, àbí tí àwọn èèyàn ti ń bú mi, ẹ má gbé wá bá mi. Mi ò fẹ́ rí, mi ò fẹ́ rí ẹ. Màámi Bọ́lá Fátúnbí, ẹ má bínú, ẹ ti mọ̀ pé mò ń travel tẹ́lẹ̀, so ẹ má sọ pé mi ò dágbére, ẹ má sọ bẹ́ẹ̀. So mi ò fẹ́ rí, mi ò see no evil, hear no evil. Gbangba mo tó gbangba sùn lọ yẹ. Tí n bá ríyàn tó ń ṣe show, tí n bá fẹ́ sọ̀rọ̀ lórí show yẹn, mi ì ní dárúkọ ẹni tó ṣe, mi ì dẹ̀ ní sọ show yẹn láti bring onítọ̀hún down àbí láti sọ káwọn èèyàn lè máa bú èèyàn tó ṣe show. Mo máa ṣe in such that àwọn èèyàn máa kọ́gbọ́n nínú ẹ̀ ni. Bíyàn ẹni tó bá tó gbangba sùn lọ yẹ bọ́n ṣe ń ṣe show nìyẹn. Máa ṣe, àwọn èèyàn máa kọ́gbọ́n nínú ẹ̀, mi ò ní dárúkọ. So ẹ má máa gbé show, torí wọ́n ní kò ẹni tí ò bá jẹ́ kí etí èèyàn di, kò sọ pé kínú èèyàn má bàjẹ́. Ẹ má máa gbé show tí, even apart from èmi nìkan, show tẹ́ mọ̀ pé tíyàn bá rí, ó máa jẹ́ kéèyàn bínú, ẹ má máa gbé lọ fún èèyàn, torí tẹ́ bá ń gbé lọ fún èèyàn, ẹ ẹ̀ ṣoore. Ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Tí n bá jẹ́ the type tó máa sọ̀rọ̀, tó máa bọ́ta, tó máa ṣe kíní kan, ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Máa dáhùn, ẹni tó ṣe show náà dáhùn, wàhálà wa bẹ̀rẹ̀. Èmi ò fẹ́rù nǹkan báyẹn, èmi ò ń ṣe é. Mi ò mú ti ju gbogbo yẹn lọ, mi ò ráyè gbogbo yẹn. Show tí n bá gbé, like show tí mo gbé tí mo fẹ́ ṣe láàárọ̀ ẹ̀ tó máa tó drop ń sí, n máa fi kọ́yàn lọ́gbọ́n ni.
Màá mú ọgbọ́n jáde ń bẹ̀. Mi ò ní ṣe show kó ní show ṣe show kí wọ́n máa condemn ẹ̀, àbí kí wọ́n máa ní kinní kan, so that àwọn tó bá ń comment lábẹ́ tó ti fẹ́ bú ẹni tó ṣe show tẹ́lẹ̀, wọ́n á lè lo opportunity yẹn láti bú. Èmi ò ń ṣe bẹ́ẹ̀, èmi ò kí ń ṣe. Mi ò ń ṣe. Mo ti ju gbogbo yẹn lọ, ọpọlọ orí mi pé ju yẹn lọ. I'm telling you, mo dẹ̀ ní àròjinlẹ̀ ju yẹn lọ, because mo mọ̀ pé kò sí ni gbogbo àwọn èèyàn ló máa léèyàn tiẹ̀. Bí mo bá àwọn èèyàn ṣe ní wọ́n fẹ́ràn mi tó yìí, àwọn kan sì wà tí wọn ò lè stand mi, tí wọn ò tiẹ̀ like mi rárá, tí mo dẹ̀ mọ̀ pé wọn ò like mi. Mo mọ̀ pé bí ilé ayé ṣe rí nìyẹn. Everybody cannot like you, so everyone cannot love you. Torí ẹ̀, based on that, tí n bá gbé show oní show, tí n bá fẹ́ ṣe, mi ì ní dárúkọ oní show. Tí n bá dẹ̀ dárúkọ oní show, má ti kọ́ sí non derogatory comment. Tó bá jẹ́ pé mo fi inú kan, mo fi ọkàn kan ṣe, tó bá yẹ pé kì í ṣe pé mo fẹ́ ṣe, mo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe nítorí pé mo fẹ́ wá wàhálà, àbí mo mọ̀ fẹ́ ṣe nítorí pé mò ń wọ́nà káwọn èèyàn bá mi bú onítàn mi, màá ti kọ́ sókè ẹ̀ pé no derogatory comment. Màá ti kọ́ sókè ẹ̀, màá dẹ̀ máa ṣọ́ derogatory comment yẹn ni tí n bá mọ̀ pé lóòótọ́ mo ṣe show yẹn tí mi ò ṣe ní ṣe àbòsí. So èmi ò kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Ẹ má gbé show wá bá mi, mi ò fẹ́ rí. Ìwọ tó gbé wá bá mi, mo pè é, mo sọ fún ẹ, má gbèrú ẹ wá bá mi. Tí ẹ wò mi ì dẹ̀ ní wò, mi ì dẹ̀ fẹ́ wò. Ṣé dẹ̀ mọ̀ nǹkan tó dùnyàn jù? Kò ṣe show nítorí èèyàn kó má rí. Mi ò rí, kò move mi. Èèyàn bá gòkè kó forí dólẹ̀ kó sọ, mi ò rí, mi ò rí, kò move mi. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan lórí platform yìí. Kò ń ṣe dandan ni kí n sọ nǹkan kéèyàn gbà o. Ó wà duty bound láti gba nǹkan tí mo bá sọ fún ẹ o. O adult ni ẹ o. Mi ì force èèyàn wá síbí báyìí, mi ì dẹ̀ force èèyàn pé kó wá gbọ́ nǹkan tí mo bá fẹ́ sọ. Kò ń ṣe dandan ni kó ó lè gbọ́ gan, kó kọ̀ wípé wèrè wo ló ń sọ̀rọ̀, wèrè ọmọ òṣì yìí gan, àǹtí wèrè yìí, kó má lò ó. Kò ṣe dandan ni kó lò ó, kò ṣe dandan ni kó gbọ́, kò ṣe dandan ni kó gbà ó, kódà kò ṣe dandan ni kó follow mi. So tí àwọn èèyàn bá táwọn èèyàn bá tí bá ṣe show, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ bí ìgbà pé, "Ah, you are misleading people," ó mì pé ẹ̀ ń relegate àwọn tó ń wò mí pé olódo ni wọ́n, wọn ò lọ́pọlọ. So wọn ò lè filter nǹkan tí mo bá sọ débi pé wọ́n á mú ìyí tó da láti lò ń bẹ̀, àti tí ò da wọ́n á sọ sí bin. Àwọn èèyàn ò lè filter nǹkan. So táwọn èèyàn bá wá ń tàn yín pé wọ́n gbé show oní show, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ ṣe kíní kan kíní kan, ó yẹ kẹ́ mọ̀ pé wọ́n ń belittle ọpọlọ yín, pé ẹ lè ronú fúnra yín pé òkè o, nǹkan tá àǹtí Yínká sọ yìí, eléyìí ò right now, no, I'm not interested in this. Ṣé àwọn àgbà tán ti léyìn láyà, ṣé àwọn ni ẹ Yínká máa mislead, àbáwọn ni Yínká ṣe máa kọ́ lẹ́kọ̀ọ́? Àní àwọn táwọn èèyàn bá ń ṣe nǹkan, ẹ má máa, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ẹ má máa fira yín wọ̀n níta level of your education. Ẹ má máa jẹ́ káwọn èèyàn mọ àṣírí education tẹ́ ní. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, máa jẹ́ káwọn èèyàn mọ̀ irú bí ọpọlọ yín, ibi tẹ́ lè ronú dé. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. So ẹ má máa gbé wá bá mi, mi ò ní interest, mi ò wò, kò kàn mí. Tẹ́ bá rí ibi téèyàn ti ṣe show tó dáa, tẹ́ bá rí ibi téèyàn ti ṣe show tó make sense, ṣé báwọn èèyàn máa ń send show sí mi, wọ́n ní, "Aunty Yinka, please talk about this." Màá dẹ̀ wò, màá mú nǹkan tí mo lè fi kọ́ àwọn èèyàn jáde ń bẹ̀, màá gbé síbẹ̀ pé ẹ wo eléyìí o, nǹkan tó yẹ kó ríre, nǹkan tó yẹ kó ríre. Bọ̀ wípé kí n gbé show kí wọ́n máa ní, I won't do that. I'm above that. My brain, my wisdom is far beyond that. Oh, is bigger than that. Èmi ò ní ṣe. Ó ní òkì jẹ́ tí n bá kọ̀wé tó ń ṣe, tí n bá kọ̀wé àwọn tó ń ṣe, àánú wọn máa ń ṣe mí, torí ó máa ń jẹ́ kí n mọ level ibi tí wọ́n dé. Ó máa ń jẹ́ kí n mọ pé àánú, ó máa ń jẹ́ kí n mọ ẹni tí mo lè associate ara mi mọ́, irú ẹni tó ní the kind of wisdom and intelligence that I have. Mo máa ń jẹ́, ó máa ń jẹ́ kí n mọ̀. So mi ò kí ń irú àwọn nǹkan báyẹn, mi ò lè kọ́gbọ́n kankan bẹ́ẹ̀. So mi ò tiẹ̀ ní wò ó, mi ò ní wò ó. Mo sọ fún yín pé kò sí show tí mi ò kí ń wò, kò sí show tí mi ò kí ń wò. Nígbà tí ẹ lady kan ṣe show lánàá, Joyce, mo send star síbẹ̀. Kí dẹ̀ ni mo fi send star síbẹ̀? Nígbà tí wọ́n gbénu lé pé ẹ yé bú àwọn ọmọ mọ́, gbogbo ìjà tẹ́ bá ń jà, ẹ má fi tàwọn ọmọ sí. Ọ̀rọ̀ yẹn make sense because ọ̀rọ̀ tó ti wà nínú mi ni, tí mo dẹ̀ rẹ́yàn tó ń sọ.
So ó make sense mi. Mo lọ síbẹ̀, mo comment pé, "Ah, God bless you, my sister." Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn deserve stars, torí nǹkan tó ti wà nínú mi tí mi ò mọ bí mo ṣe fẹ́ sọ ni. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé èébú ni, ẹ ní rí mi bẹ̀. Tí n bá tiẹ̀ wó gan, ẹ̀ ní rí mi kí n comment, nítorí pé I'm a peaceful person. Tí wọ́n bá ń búyàn níbì kan, tó lọ síbẹ̀ tó lọ comment, àbí tó lọ síbẹ̀ tó lọ applaud ẹni tó ń búyàn, that means pé ìwọ náà ti o o o o wà o o ti jẹ́ party to that ẹni tó ń búyàn, o fọwọ́ sí bí onítọ̀hún ṣe ń búyàn nìyẹn. So mi ní mo lè wo, but mi ò ní comment ní irú show yẹn, torí pé mi ò fọwọ́ sí pé kí èèyàn kankan kó máa búyàn. Mi ì fọwọ́ sí ìjà, so kò ní jẹ́ kéèyàn máa sọ̀rọ̀ ìjà àbí kó máa sọ̀rọ̀ ebú kí wọ́n á fúnyàn ní star. But ẹni tó bá ń sọ̀rọ̀ ebú, kò mí pé kò lè sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀ tí ò búyàn, àbí tó bá sọ̀rọ̀ tí ò tó make sense, pé kí n má lè encourage ẹ̀, kí n má lè fún ní star, àbí kí n má lè comment ńbẹ̀, mi ní ṣe yẹn. Ẹni tó ṣe nǹkan tí ò dá lénìí, ó lè ṣe nǹkan tó dá sí ẹ lọ́la. The fact pé yàn ń búyàn, yàn ń jà, you cannot write such person off completely. So téèyàn bá ṣe nǹkan tí ó búyàn, èmi ò ní lọ síbẹ̀ lọ comment, torí tó bá ti comment ńbẹ̀, o ti hate onítọ̀hún nìyẹn, o ti sọ fún, o ti encourage pé ebú tó ń bú yẹn, o máa bú lọ. But téèyàn bá sọ̀rọ̀ tó make sense, tó lọ encourage ẹ̀, tó fún ní star, tó comment síbẹ̀, o encourage wọn pé, "Ah, eléyìí tó ṣe yìí o, ah, ọpọlọ wà ń bẹ̀, ọ̀rọ̀ ló sọ." So èmi ò ní gbé show oníṣòw kí n wá fi àyè sílẹ̀ fún àwọn prey, àwọn kìnìún àti paramọ́lẹ̀ tán ti fẹ́ bú ẹni tó ṣe show tẹ́lẹ̀, kí n wá fàyè sílẹ̀ káwọn èèyàn bú, because téèyàn bá gbé show oníṣòw, tó title ẹ̀ lórúkọ, tó dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, tó dẹ̀ monitor comment, ó yẹ kó mọ̀ pé wọ́n o open èèyàn sílẹ̀ pé kí wọ́n lè bẹ́ ẹ sọ̀rọ̀ sí ni. Èmi ò ń ṣe bẹ́ẹ̀, èmi ò ń ṣe bẹ́ẹ̀. Mi ì dẹ̀ ní fúnrú èèyàn bẹ́ẹ̀ yẹn ní attention láyé. Mi ì dẹ̀ ní ṣọ̀rẹ́ onítọ̀hún. Mi ì ṣọ̀rẹ́ ẹni tó bá ti ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ì ní ṣọ̀rẹ́, mi ì ní bá ṣe nǹkan kan. Mi kò sí nǹkan kan tó fẹ́ kí nǹkan ti pa wá pọ̀ tẹ́lẹ̀ ká ti sọ̀rọ̀ rí. A lè sọ̀rọ̀ mọ́ títí bèwú là máa fi fọn, torí bọ̀bọ̀ kan ṣe show fún mi nípa aṣọ mi. Àáfà kan wá jáde, ó bá mi sọ̀rọ̀. Mo tún láti máa wo àáfà yẹn pé kí ló ṣerú eléyìí, kí ẹ bá má ṣe báyìí. Mo mọ̀ pé fẹ́tẹ̀ ní sí mi, nítorí bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe, mi ì ní sọ̀rọ̀, mi ì ní dá lóhùn. Ibi tó ń lọ, ó ti yé mi, but mi wá ní fún ní chance yẹn. Mi kì í fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní attention. So ibi tó ń lọ, ó ti yé mi. Ibi tó ń lọ, mo mọ̀ kó fẹ́ fọgbọ́n ta sí àwọn èèyàn ni, so mi ì wá ní fún ní chance. But ìgbà tí àáfà yẹn jáde tó bá mi sọ̀rọ̀, mo rò pé ṣàfà Alif, èèyàn mi ní, èèyàn mi ní, brother mi ní. Mo mọ̀ para ta wọ́n bẹ́ẹ̀. Mi tún wò pé wọ́n tún fún l'attention. Èmi ò fún èèyàn bẹ́ẹ̀ yẹn l'attention. I'm bigger than that. Pé kéèyàn ṣe show fún mi, kí n lọ wò kó ti di pé bóyá àbí mo rí pé show tó dàbẹ́ ni pé wọ́n bú èbú or anything, number one, mi ní báwo, kò sí nǹkan tó fẹ́ pè mí àti ìyẹn onítọ̀hún pọ̀ láyé títí bèwúlà máa. Ibi tí mo burú sí nìyẹn. Bí mo ṣe nice tó bá, ibi tí mo burú sí nìyẹn. N tó bá ti lè claim pé òun bá mi sọ̀rọ̀, tó o ti lè pè mí kó o bá mi sọ̀rọ̀, tó ti open mi fún prey, ah, ó dọ̀hún, ó tún di ẹ̀yìn ìgbín ká tó fi ìkarahun bọ̀ kòkò. Ó di ẹ̀yìn ìgbín ká tó fi ìkarahun bọ̀ kòkò. So mi òun, èmi òun ṣe, but ipe ẹ̀yin tẹ máa ń gbé wá bá mi yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ mí by now. See no evil, hear no evil. Mi ò kí ń gbọ́ evil, mi ò kí ń see evil. Tẹ bá lẹ́rùjà ń bà mí, ẹ̀rùjà ń bà mí, but I'm a peaceful person. Torí ẹ̀, kò síbi tí mi ò lè rìn sí láàrin gbogbo àwọn tí wọ́n ń jà yẹn, kò sí, torí pé mi ì ní ṣàbòsí ẹnìkan fẹ́nìkan. Tó bá jẹ́ pé mo jẹ́ nìkan tó ń sọ̀rọ̀ ẹnìkan fẹ́nìkan, ní gbogbo ìgbà tí wàhálà ṣẹlẹ̀, wọ́n á ti gbé voice note mi jáde. Bí n bá ń báyàn sọ̀rọ̀ lórí fóònù, wàláì, mi ò kí ń fọkàn sí pé kéèyàn má record mi, nítorí ò ní gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Record mi tó bá fẹ́ record mi, ò ní gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀ ni tó bá record mi with the èmi tẹ́ pé bí n bá ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, mò ń funra, so mi ò ní rí nǹkan kan record tó máa lè play. So mi ò ń ṣe, ẹ má gbé, see no evil, hear no evil. Mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Ẹ má gbé wá bá mi, ẹ má gbé wá bá mi. Kódà gan, àìmọye àwọn èèyàn Tó bá ń ṣe show báyìí, tí bá rí pé wọ́n ń búyàn, ẹni tí bá lè pè máa ń pè pé, "Why are you doing this? Don't do this. You don't have to do this. Kí là ń fẹ́ bára wa jà fún?" Mo máa ń pè wọ́n lẹ́yìn ìgbà míì tí màá máa bá wọn sọ̀rọ̀ pé ẹ má ṣe báyìí, ẹ má jà, ẹ má ṣe báyìí. N bá dẹ̀ ti rí pé ó ti kọjá agbára mi, màá ń sọ. Èmi ò ń ṣe oníwàhálà. So tèmi bá fẹ́ ṣe show èèyàn, téèyàn bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, tí n bá mọ̀ wípé mi ì fẹ́ forúkọ onítọ̀hún já views àbí viewers, mi ì ní dárúkọ ẹ̀. Màá kọ̀ ṣe show mi, màá sọ̀rọ̀ níbẹ̀ ni. Èmi gangan tó gbangba sùn lọ yẹ, èmi gangan Ọlọ́run ti kẹ́ mi pẹ̀lú ẹ̀yin èèyàn. Mi ì ní láti fi orúkọ èèyàn já èrò mọ́, torí pé Ọlọ́run ti kẹ́ mi pẹ̀lú yín. Tẹ́ bá wo àwọn tó ń ṣe show tó bá dárúkọ mi, ẹ lọ wo àwọn show tó ti ṣe in the past, kẹ wá wo àwọn show, kẹ wo show tó ṣe tó fi dárúkọ mi, lẹ́ máa fi mọ̀ wípé nígbà míì èèyàn á máa fi orúkọ èèyàn fẹ́ trend. So èmi ò wá ní fi àyè yẹn lẹ̀, torí mi ò ní wo show náà, mi ì dẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀, mi ì ní fún yàn l'attention. So ẹ má gbulẹ̀ gbé wá bá mi, mi ì fẹ́ wò ó, kò kàn mí. Èèyàn bá gòkè kó forí dólẹ̀, àmì ò rí. I'm unavailable. I no dey see anyone. Mi ò rí bọ́. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe dandan ni kò gbọ́ nǹkan tí mo bá sọ. Ọlọ́gbọ́n máa remain ọlọ́gbọ́n, òmùgọ̀ máa remain òmùgọ̀. Àwọn nǹkan tí mo bá sọ, ẹ lọ wò ó, kẹ́ analyze ẹ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń da inú ilé rú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń da ní ilé rú tí àwọn èèyàn ò fúnra ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń danú ilé rú tí àwọn èèyàn ò fúnra ni, tó jẹ́ wípé tó o bá ṣe tó o tọ́ nítọ̀tẹ́ pé o fẹ́ irú èmi sì tí mo ní see no evil, hear no evil, ọ̀nà ìdá tí mi ò fi ní ní peace. Tí n bá béèrè àwọn nǹkan kan tí ò yẹ kí n béèrè lọ́wọ́ ọkùnrin, èmi ti béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin rí tó ní, mo ní, "Kí ló dé tó gbé fóònù?" Ó ní ṣé òun jẹ́ telephone attendant ni? Kí lèmi náà béèrè pé kí ló dé tó gbé fóònù fún? Ṣé ó kàn mí bó gbé fóònù bí ò gbé fóònù? Ṣé kò ń ṣe fóònù ẹ̀? Ṣé èsì tó fún mi yẹn, ṣé èsì tó máa múnú mi dùn ni àbí èsì tó máa banú mi jẹ́? Pé mi ò ń ṣe telephone attendant náà. Kò dé ń ṣe telephone attendant lóòótọ́. Ọ̀rọ̀ yẹn lè korò bó òótọ́ ni, torí kò yẹ kémi náà béèrè pé kí ló dé tó gbé call ẹ̀, torí ó yẹ kọ́pọlọ mi ti sọ fún mi pé ẹni tó gbé call, tí ò fẹ́ gbé call, ó lè wà níbi tí ò ti lè gbé call, ó lè busy, ó lè wà in a very bad mood tí ò fi lè gbé call. So kí wá ní ẹ̀tọ́ mi láti máa béèrè pé kí ló dé tó gbé call ẹ̀? But tá a bá sọ eléyìí sìn, àwọn wèrè kan lè ní ọmọ onírẹ̀ láti béèrè pé kí ló dé tí ò gbé call ẹ̀. Onírẹ̀ láti béèrè lóòótọ́, ṣùgbọ́n tó bá fún ẹ ní èsì kò bá kùn gbé, ṣé o máa lè gbé? Ṣé èsì kò bá kùn gbé yẹn, ṣé ó máa lè bá ẹ lára mu? Torí èsì kò bá kùn gbé nígbà tí mo ní akílé tẹ̀ pé kọ́ níṣẹ́, nígbà tí mi ò kí ń ṣe telephone attendant. Èmi ti béèrè lọ́wọ́ ọkùnrin wípé mo ń béèrè àwọn nǹkan kan, ní àwọn nǹkan tí ò bá ti kàn ẹ́, tí ò bá ti affect life ẹ, má wádìí ẹ̀, torí tó bá wádìí ẹ̀, tó bá bara ẹnu jẹ́, kí ló fẹ́ gbà ń bẹ̀? Lóòótọ́ dẹ̀ ni èsì yẹn harsh lóòótọ́, bọ́ tó tọ́ ni, tó tọ́ ni. Àwọn nǹkan tí ò kàn yín, kí lẹ̀ ń béèrè fún? Tó tọ́ ni. Àwọn èsì yẹn wọ́n máa fún yín, á ta yín lára, ṣùgbọ́n ẹ lè prevent kí èsì yẹn má jáde, nítorí nígbà tó ń béèrè lọ́wọ́ ọkùnrin pé kí ló dé tí ò gbé call ẹ̀, o ò mọ mood tó wà ń gbà yẹn. So ó dẹ̀ máa react sí ẹ, ó máa dẹ́ lóhùn according to the mood ni. Ó tó ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ síta, ó lè jẹ́ ọ̀rọ̀ tó máa fi máa tó yẹ pé tó o bá rántí láyé, wàá máa náà ṣẹ̀ṣẹ̀ bóun lèmi rántí sìn bọ̀. Kí ló dé tí mo béèrè? Kò yẹ kí n béèrè torí kò kàn mí. Èmi kọ́ ni mo ní fóònù, èmi dẹ̀ kọ́ ni mo ní ọkùnrin láti máa béèrè lọ́wọ́ ẹ̀. Kì í ṣe ọmọ mi, kì í ṣe ọmọ ilé mi. Kódà ọmọ mi gan, mi gbúdọ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó gbé call tí kò, because mi ò, èmi kọ́ ni mo ní ìgbésí ayé ẹ̀, èmi kọ́ ni mo ní ìgbésí ayé ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti avoid ẹ̀ nínú ilé ọkọ, wàá rí pé wàá ní peace. Àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé àmọ̀jù obìnrin, ojú mi ló tó, ó máa ń jẹ́ kó ó máa ń tá bá wá béèrè, ó máa ń jẹ́ kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá wa, ó máa ń jẹ́ kó fún wa ní èsì Tó máa belittle wa as obìnrin. Ó máa jẹ́ kí wọ́n wò ó pé ó máa jẹ́ ká wora nígbà tó bá fún wa ní èsì yẹn tán, ó máa jẹ́ ká wora wa bíi pé a jẹ́ nothing, but a bá má béèrè. Ó dàbí ẹni tó ló fẹ́ sọ̀rọ̀ síyàn. Ìwọ tó ló fẹ́ sọ̀rọ̀ síyàn, ó ti mọ nǹkan tó wà lẹ́nu ẹni tó fẹ́ sọ̀rọ̀ sí. Tó bá wá ṣìyà agbá tó fi ọmọ rí igbá de fún ẹ, á wá máa ká ẹ lára bẹ́ẹ̀. Ó ṣe ronú jinlẹ̀ pé tí mo fẹ́ sọ̀rọ̀ sí yìí, mi mọ nǹkan tí mo máa bá lẹ́nu ẹ̀. Àwọn èsì kan wà tí ò kàn wá. Ẹ kí ló dé tó ń gbé? Kí ta ló ń bá? Kí ló kàn mí nípa nǹkan ẹni tó ń bá sọ̀rọ̀? Tó bá fẹ́ jẹ́ kí n mẹ́ni tó ń bá sọ̀rọ̀, wàá sọ fún mi pé tó bá tí kọ́ yẹn bá kàn mí, wàá sọ fún mi pé, "Yínká o, wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ o, lágbájá ló ń bẹ." Tó o bá ti sọ fún mi, mi ò wádìí òfin tó alẹ́ yìí kọ́ lẹ́ni ìgbésí ayé ọkùnrin sẹ́ẹ̀. Ẹ má gbéra yín kọjá ibi tọkùnrin ò gbé yín sí. Inú ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀. Ẹ máa ń rò ọ̀pọ̀lọpọ̀ yín lọ́wọ́ ọkọ àbí lọ́wọ́ ẹni tẹ́ ń fẹ́, pépà ni yín. Ẹ̀yin á máa wòra yín bíi queen. Nítorí pé ẹ̀ ń wòra yín bíi queen, ẹ̀yin kọ́ lẹ máa sọ bí tí ọkùnrin gbé yín sí. Ọkùnrin ló lè mọ position tó place yín sí nínú ẹ̀kan ẹ̀. Ẹ lè máa dream pé I'm the all in all, I'm his all in all, I'm this queen. Òun lè máa wò yín bí ẹ tiẹ̀ lè má merit ìjòyè lọ́dọ̀ ẹ̀ gan dépò queen. Ọkùnrin ló lè sọ ibi tó ń gbé yín sí nínú ayé àti nínú ọkàn ẹ̀. Bọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, a máa ń gbéra wa gun ẹṣin áyán, a máa ń gbéra wa gun ibi tí àti ẹ̀ tọkùnrin ò tiẹ̀ imagine láti fi wá sí, ibẹ̀ la máa ń gbéra wa sí. Òun ló fi máa ń fàtẹ́ pé ọkùnrin mi á fi èsì mi fóbìnrin mi báyìí, á tún lọ wo rẹ̀ nínú mirror pé ṣé mi náà ìwọ́de ló fà á, torí nǹkan tí ò kàn ẹ́ ló yọjú sí, nǹkan tí ò yẹ kó o béèrè ló béèrè, ọ̀rọ̀ tí ò yẹ kó o dá sí ló dá sí. Ẹ wo àwọn mi ní ṣàì má dárúkọ wọn. Ẹ wo Islam. Mi ń ṣe mùsùlùmí o, mi dẹ̀ kí n ṣe Kìrìsìtẹ́nì, Ọlọ́run ni mo bá dúró. Ẹ wo àwọn mùsùlùmí, gbogbo ways of life ló ti wà nínú Islam, débi wípé tó o bá mú lò, ó ṣeé ṣe ká ojú ẹ má máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, kí etí ẹ má máa gbọ́gbọ́kúgbọ̀, débi wípé n tí ò bá ti kàn ẹ́, má dá sí. Ọ̀rọ̀ tí ò bá ti kàn ẹ́, má bí ọkọ, torí nígbà míì àwọn ọkùnrin míì ya wèrè, wọ́n á fún ẹ lésì tó máa dàbá ní pé kó lọ pokùnso. Wọ́n á fún ẹ ní èsì tó máa dàbẹ́ ni pé kó lọ pa okùn so. So for you to have peace of mind and for you to remain a queen, bóyá pé bó ṣe ń wo rẹ, tó ṣe ń imagine rẹ as a queen, ó better kí picture yẹn wà lójú ẹ, kó dẹ̀ máa remain a queen, kó dẹ̀ máa wo rẹ bíi queen. Ìjọ tó o bá ti lè fún ọkùnrin láyè láti open up position ẹ lọ́dọ̀ ẹ̀, ayé ẹ ti bàjẹ́ ńjọ́ yẹn. Tó bá ń wo rẹ bíi queen, tí wo dẹ̀ ń fi pé queen lọkùnrin ń wù ẹ́, pé bíi queen lọkùnrin ṣe ń wù ẹ́, ó better kó remain that queen. Má lọ open cankerworm yẹn, má lọ open ẹ ẹ kíní yẹn fúnra rẹ̀, débi tí ọkùnrin máa fún ẹ ní èsì tó fi máa mọ̀ wípé o ò tiẹ̀ já mọ́ nǹkan kan lọ́wọ́ ọkùnrin. Ó better kó maintain status quo yẹn, kó dẹ̀ máa wo rẹ̀ pé yes, queen ni ẹ. Ó better kó maintain status quo yẹn, kó máa wo rẹ̀ bíi pé queen ni ẹ, bó ọkùnrin ṣe wù ẹ́ bíi queen. The moment tó bá ti jẹ́ kí ọkùnrin kó fún ẹ ní èsì tó máa fi mọ́ra ẹ pé queen, wàá rí pé ó máa ní low self esteem, wàá bẹ̀rẹ̀ sí ní ní low self esteem. So àwọn ìbéèrè kan wà tí ò kàn ẹ́, kò ṣe dandan ní kó gbà ó. Ó lè máa wo pátátá ń tó tó ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ wèrè ló ń sọ, kí ló ń sọ lẹ́nu? Kò ń ṣe dandan ní kó gbà á. Tọkọ ẹ bá ti ń kọ̀, béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń bá sọ̀rọ̀. Tí fóònù ẹ bá ring, gbé. Tó bá ti ń wọlé tó dé, dúró sẹ́nu ọ̀nà ní kó ti máa béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló ti ń bọ̀. Níjọ́ tí wọ́n bá máa gbé fún ẹ, wàá wá gamale 20, ò ní rí. Wàá wá, ò ní rí. Wàá wá gamale 20, ò ní rí. Ló dífá fún ẹ̀yin obìnrin. Ọkùnrin tó bá ti ń lo aleko tó ń date lọ́nà, torí ẹ obìnrin kan tó sunkún sí mi láàárọ̀ yìí, mo nígbà wo ni wà àtọkọ ẹ ti ń date? Ó ṣàlàyé kí ló ṣẹlẹ̀, ó lóko ọkọ òun ò lè mọ́. Ọkùnrin tẹ́ ti ń date lọ́nà tó ti ń rí wípé tí ò bá lo aleko, kó lo afàtọ̀, Tó bá ti lò ó báyìí, ó máa dó ẹ bí ẹni máa dó bó máa dó ẹ pa ni. Ó yẹ kó ti mọ̀ pé nígbà tó bá máa fi wọlé, okó yẹn ò ní wúlò mọ́. Ó yẹ kó ti mọ̀ pé nígbà tó bá máa fi wọnú ilé, okó yẹn ò ní wúlò mọ́. Wá gbọ́, nígbà tó dẹ̀ wá ti mú okó yẹn, tó o ti gbà láti fẹ́ bẹ́ẹ̀ yẹn, tó ti bímọ kíní, bímọ kejì, bímọ kẹta, kí ló tún wá? Okó yẹn, nígbà tó ti ń lo, tó ti rí pé ọkùnrin yìí o, tí ò bá ti lo nǹkan, kò lè rí mi dó, kí ló fẹ́ fún? Àbòrò pé máa lo nǹkan bẹ́ẹ̀. O mọ̀ pé tó bá yẹ, oògùn téèyàn bá ń lò ṣùà, tó bá tó stage kan, á tún máa ṣiṣẹ́ padà sẹ́yìn. Tó bá yá gan, ara lè kọ́. Tó bá yá, oògùn yẹn lè fa another àìsàn sára tó máa fi sọ pé kó lọ stop oògùn yẹn. Àṣírí okó yẹn bá wá tú. Nígbà táṣírí ẹ̀ bá tú, nǹkan tó ti mọ̀ tẹ́lẹ̀, because mi ò mọ reason. Mo sọ fún yín pé èèyàn lè ti torí pé ọkùnrin ò lówó, ṣùgbọ́n ó kàwé, ó kọ́ṣẹ́, ó rí pé ó ní prospect bó ṣeé ṣe kó lówó lọ́jọ́ iwájú, kó fẹ́ bẹ́ẹ̀. Tó bá ti rí pé ọkùnrin ń hèdè ara ẹ̀ láti dóbò ni, wípé okó ẹ̀ ò ṣẹnu re, tó o dẹ̀ ti determine pé ilé ọkọ tí mò ń lọ yìí o, mi ò fẹ́ kọkùnrin mi ò dó mi ò, mi ò fẹ́ ṣàgbèrè o, má wulẹ̀ fẹ́ ọkọ, má wulẹ̀ fẹ́ ọkùnrin náà. Bẹ́ẹ̀ bá máa dóra yín lọ́nà, ẹ dóra yín lọ́nà, kẹ́ fira yín lẹ̀. Ẹ má wulẹ̀ fẹ́, ẹ má wulẹ̀ fẹ́, because tẹ́ ẹ bá ti fẹ́ rú ọkùnrin bẹ́ẹ̀, ẹ máa padà ní problem lọ́jọ́ iwájú ni. Mo dẹ̀ ń sọ fún yín, àbí okó tó ń gbẹjọ́ lọ́nà tó jẹ́ pé, ṣe mọ̀ pé àwọn okó mi wà, tó bá ń fọwọ́ gbẹjọ́ báyìí, ṣe ló máa dàbí rọ́bà. Tó bá try láti ṣẹ́ báyìí, tó bá á ṣẹ́, tó bá fọwọ́ mu dání, á fún pọ̀. Tó bá jùlẹ̀ bá ṣe ló máa da inú lẹ̀ ṣọ̀gọ̀rọ̀. Tó gbẹjọ́ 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 lọ́nà tó jẹ́ pé tó bá gbẹjọ́ títí, jẹ́ kí n sọ fún ẹ, ìgbà tẹ́ ń dóra yín lọ́nà, bí okó ṣe máa ṣiṣẹ́ ó yàtọ̀, ó yẹ kó yàtọ̀ sígbà tẹ́ wà nínú ilé. Ìgbà tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín sílé, okó máa ṣiṣẹ́ dáadáa because ẹ̀ jọ gbé, ẹjọ́ máa lọ ń jíra yín dó, ẹjọ́ máa ń lọ ríra yín ni. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ̀ lè má ríra yín. Okó á máa ṣiṣẹ́ dáadáa. Tó bá gbé olúgbòhùn sí, á fọhùn. Ṣùgbọ́n sórí tẹ́ bá ti okó tí ò bá ti ṣiṣẹ́ lọ́nà dáadáa, wàláì, kò lè ṣiṣẹ́ dáadáa mọ́, kò lè ṣiṣẹ́, kò lè gbádùn ẹ̀ nínú ilé. Nítorí bí obìnrin bá ṣe wọnú ilé ọkùnrin tí wọ́n jọ ń gbé sí, bẹ́ẹ̀ ni okó ọkùnrin máa weak sí fún òbò tó wà pẹ̀lú ẹ̀ nínú ilé. Tí obìnrin bá ti ń bá ọkùnrin gbé, tí ẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí lórí ibùsùn kan náà, tẹjọ́ ń ríra yín lóòrèkóòrè, kì í ṣe bí okó ṣe ṣiṣẹ́ nígbà tẹ́ ń date níta ló ṣe máa ṣiṣẹ́ tẹ́ bá ti jọ wà nínú ilé. Nígbà tẹ́ wá ń date níta, tí okó ń ṣiṣẹ́ dáadáa, tó ń ṣiṣẹ́ dáadáa, àbí tí ò ṣiṣẹ́ dáadáa, tó ń ṣiṣẹ́ dákúdájí, okó tó bá ti ń ṣiṣẹ́ dákúdájí nígbà tẹ́ wà ń ta kò lè ṣiṣẹ́ nínú ilé dáadáa. Torí ìgbà tẹ́ wà ń ta, ẹ ní láti pògèdè kókó tó ṣiṣẹ́, torí space máa wà ní time tẹ́ fi ń ríra yín, ẹ ní máa ríra yín lóòrèkóòrè. But ìgbà tẹ́ wà nínú ilé, ẹ máa need extra effort, ẹ máa need láti pògèdè. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti marry 5 years, 6 years, ṣé bọ́ ṣe ń dóra wọn gbà tó wà ń ta náà ṣe ń dóra wọn nígbà tó wà nílé? Ṣé bí wọ́n ṣe ń ṣàkàrà wọn níta náà ṣe ń ṣàkàrà wọn nínú ilé? Ṣé bí ọkọ wọn ṣe ń make passes sí wọn nígbà tó wà ń ta, ìgbà tẹ́ ń date níta, almost gbogbo time tẹ́ bá ríra yín, bóyá ẹ̀yin tẹ́ ń ríra once in a week, twice in a week or every fortnight, bóyá ẹ̀ ń dóra yín ní gbogbo ìgbà yẹn, torí ẹ ti mọ̀ pé tẹ́ bá ti dóra yín ní 2 weeks, ó tún di another 2 weeks, ẹ rí i pé okó yẹn máa down bó ṣe yẹ kó down. But ẹni tó jẹ́ pé ẹ ti wá jọ jẹ́ ọkọ àtìyàwó, reality tó yẹ kẹ́ ẹ gbà sí ọpọlọ ni kò ṣe kò sọ wo Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Kó o jẹ́ Queen of England, kó o jẹ́ Queen of the Coast, the moment tó bá wọlé, bí okó ṣe máa react sí òbò ẹ, ó máa yàtọ̀ sí bó ṣe ń react sí nígbà tẹ́jọ wà ń tà. Èèyàn kan sọ story kan fún mi níjẹta. Nígbà tó sọ, èmi àtàwọn àbúrò mi la jọ jókòó. Nígbà tó sọ ọ̀rọ̀ yẹn débì kan, mo ní kí ni mo máa ń sọ lórí platform mi. Ó ní màmá kan òun fẹ́ do, ó lóko òun ò le, ó lóun dẹ́ láti do because òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Condition tó gbé fóun ni pé tóun ò bá dóun, òun ò ní gbowó, òun ò ní fún un ní nǹkan tóun fẹ́.
Ó lóun wá wò ó, lóun bóun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lòun lọ oko, lòun fara lọ oko. Ó ní ṣùgbọ́n bí màmá yẹn ṣe rí kò jẹ́ kókó òun le. Ó ní ẹni tóun dó tóun dó, tóun gbádùn, ó lóun láti gbé sórí. Ó ní bóun ṣe gbé sórí òun báyìí, ó ló kóun kọ́ dìde ni. Ó ní bóun ṣe lè rí ìyá yẹn dó nìyẹn. Ó nítorí pé tóun ò bá gba owó yẹn níjọ́ yẹn, ayé òun máa bàjẹ́. Kò sí bẹ́ ṣe fẹ́ ṣe kó o dájú ẹ̀gbin lọ, kó o wo kó jẹ́ pé ara ẹ̀ ó ń kán tótótó. The moment tẹ́ bá ti jọ ń gbé, tó ti jẹ́ wípé kò stress kó tó rí ẹ dó, wàláì kò lè ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ mọ́. So tó bá ti wà ń ta, tí o ti dó okó kan débi wípé tó bá ti rí òbò ẹ kò ta gìrì mọ́, kó mọ̀ wípé o kàn ń lọ́nu ilé ọkọ yẹn lọ bímọ ni. Má fi ọkàn sí pé o máa gbádùn oko. Tó bá nífẹ̀ẹ́, kó mọ̀ pé ìfẹ́ pé o fẹ́ lọ bímọ fún, ìfẹ́ pé kẹjọ máa gbé ni. Má fọkàn sí pé o máa padà gbádùn oko yẹn. O ò lè gbádùn ẹ̀ torí kò lè ṣiṣẹ́ dáadáa mọ́. Àyàfi ọkùnrin tó bá jẹ́ wípé ó ń dògbàrà, ó ń dògbòrò, ó ní àwọn nǹkan kan nínú ọpọlọ ẹ̀, àwọn nǹkan kan tó lè tètè kọ sára, tó lè tètè kọ̀wé sí nígbà tí ó bá dé ẹnu ibojì òbò ẹ̀, tó dé ẹnu yàrá òbò ẹ̀, tó ní nǹkan kan tó lè sáré gbé sórí tó máa jẹ́ kókó ẹ̀ le. Bí tí ò bá ti ní, tó jẹ́ pé òbò tiẹ̀ tó tẹjọ dóra yín níta náà ló pàpà gbé sórí, ló ní ló láyé ẹ̀ láti gbé sórí, ó ṣeé ṣe o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lẹ́ ń go through eléyìí, bọ́ ẹ̀ ní sọ síta. Ó ṣeé ṣe kó má gbádùn oko yẹn nítorí ẹ̀ nígbà míì. Mo mọ̀ para ò ní gbà á. Mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ tó korò ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń ṣe me and my husband, tó ń mú ọkọ ẹ̀, tó ń lọ mọ́dì, ẹ lè gbádùn oko wọn, ẹ lè gbádùn oko wọn. Ẹ máa máa ráhùn oko ni, ẹ máa ráhùn oko ni, nítorí kò sí bẹ́ ṣe fẹ́ ṣe sẹ̀, kò sí bẹ́ ṣe fẹ́ ṣe. Tó bá yá, ẹ̀yin tẹ́ bá kọ́kọ́ má rì tó ń ṣàkíyín, ẹ̀yin tẹ́ ti ń sùn tẹ́lẹ̀, tẹ́ ẹ lè ṣe kẹ́ má dúra yín láàrin ọ̀sẹ̀ kan, wàá rí pé ẹjọ́ máa sùn sí orí bẹ́ẹ̀dì kan náà oṣù 3, okó ọkọ ò dẹ̀ ní lé sí ẹ, okó ọkọ ò ní lé sí ẹ. Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa sùn, wàá bọ́ra lẹ̀ gan, wàá expect pé kó o bọ́ra lẹ̀ lójú ẹ̀ kó wù ẹ̀, wàá bọ́ra lẹ̀ ńgbà yẹn gan ló máa jáde, torí ara tó rò pé ó máa freak ẹ̀ ńgbà tí ò bá ní nǹkan kan lórí tó máa rò, ara yẹn máa máa irritate ẹ̀ ni. Mo mọkùnrin tí ò kí ń gbà kíyàwó òun bọ́ra lẹ̀ nínú ilé, á lóun ò fẹ́ rí wòwò ìyàwó òun nínú ilé. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n understand the big game obìnrin ṣe ń roll. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n mọ̀ wípé òbò ìyàwó yẹn ti ń pa okó wọn, nítorí òbò tó bá ń rí every time, every time, every time, ó máa pa okó ẹ̀, ó máa pa okó ni. Mo mọ̀ pé ẹ̀ní fẹ́ gbọ́, mo dẹ̀ mọ̀ pé ẹ̀ní fẹ́ gbà bọ̀ kankan mi alálàlálá. Èmi máa sọ tèmi, iná lé lọmọ ẹranko yá gbẹ̀yìn. Èmi ni mò ń gbóríṣiríṣi, èmi ni mò ń mọ oríṣiríṣi. Tí bá wá tẹ́lòmí bá sunkún oṣù 8, ó lè má fọwọ́ kàn mí. Kì í ṣe pé kò fẹ́ fọwọ́ kàn ẹ́, okó ẹ̀ ni ò lè, okó ẹ̀ ni ò lè. Okó ẹ̀ ò rí òbò ẹ àṣàlejò mọ́, ó ti ń rí òbò ẹ àsonílé. Okó ẹ̀ ti ń rí òbò ẹ àṣòbò àbúrò, àṣòbò family. Tí okó ó better, okó tí òbò tí okó bá sì ń rí àlejò, òun ló ń gbádùn okó. Abẹ́ẹ̀mọ́ ni, òbò tí okó bá sì ń rí àṣàlejò, òun lọkùnrin ń gbádùn, òun dẹ̀ ló ń gbádùn okó. Ẹ̀ẹ̀mélòó lẹ̀ ń ṣe spontaneous sex lọ́dọ̀ yín nínú ilé yín? Ẹ̀ẹ̀mélòó lẹ̀ ń dóbò pàjáwìrì? Òbò tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń dó àti okó tọ̀pọ̀lọpọ̀ yín máa ń dó nínú ilé, okó tẹ ti múra lẹ̀ fún ni, okó tẹ yẹ pé ẹ máa plan ẹ̀ lẹ́nu. Ẹ̀ẹ̀mélòó lẹ̀ ń ṣe spontaneously? Ẹ̀ẹ̀mélòó? So ẹ má máa tanra yín. Tó o bá ti ń dó okó kan tó ti wà used to òbò ẹ lọ́nà tó débi wípé wàá wá fún, wàá fún, wàá fún báyìí, kò ní le, wàá mú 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 mú, kò ní le. Tó bá ti délé, tó bá ti lọ fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀, ọmọ ló ń lọ bí. Má gbọ́, má ọmọ ló ń lọ bí. Má fọkàn sí pé o máa gbádùn okó ẹ̀. Àbí ọkùnrin tó jẹ́ wípé tí ò bá lo nǹkan kò lè dó ẹ, tí ò bá lo nǹkan kò lè charge, ó wá rò bóyá irú ọkùnrin yẹn pé lọ́kùnrin tó jẹ́ wípé àwa bá Ta ló fún yín ní ọpọlọ yẹn náà? Báwo lẹ ṣe mọ̀ pé ẹ fẹ́ ṣe for better for worse, ẹ máa wá ṣe for better oko for worse? How? Báwo ló ṣe possible? Ta ló sọ yẹn fún yín? Wòlíì ṣe rí àwọn ìwàásù, àwọn ìwàásù wo ẹ̀yin tẹ máa ń cancel, tẹ ń wàásù, ẹ̀yin oní pásítọ̀ nkankan, ẹ gbájúmọ́ Jésù ò ní pẹ́ dé. Ẹ gbájúmọ́ ìwàásù John 3:16, Ọlọ́run fẹ́ ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ gbájú tó ìwàásù yẹn, nítorí pé ẹ ní lè ṣòótọ́ láàárín ọkọ àti aya. Ẹ ní lè sọ ìwàásù tòótọ́ láàárín ọkùnrin àtobìnrin. Ẹ gbájúmọ́ ìwàásù tó o bá ṣiṣẹ́, ìwàásù bí Ọlọ́run ṣe ń bùkún èèyàn tó ṣe ń lówó. Ẹ gbájúmọ́ ìwàásù Jésù kọjá lọ láàárín omi, ó sọ òkúta jẹ omi. Ẹ gbájúmọ́ ìwàásù Jésù rìn lórí omi. Ẹ gbájúmọ́ ìwàásù Ọlọ́run fẹ́ ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ṣe rí ìwàásù àárín ọkọ àti ìyàwó tẹ máa ń ṣe, àbòsí lẹ fi ń ṣe. For better for worse, ó mìn pé a jọ máa raise ọmọ, a jọ máa wà nínú ilé, ọmọ jọ máa tọ́jú wa, a jọ máa tọ́jú ọmọ, a jọ máa gbé nǹkan rẹ̀ ṣe. For better for worse ò mẹ́rin pé òbò ẹni máa dó títí ọjọ́ ayé. Tó o bá jókòó níjókòó kí ọkùnrin dó òbò ẹ títí ayérayé, òbò tiẹ̀ gan ò ní á useless. Okó ọkùnrin gan á kú, okó ọkùnrin á kú, òbò tiẹ̀ gan á jí pátá. Ẹ máa jọ máa wòra yín nínú ilé ni. Láìpẹ́ láì jìnnà, ọkùnrin á di òkóbó, á di òkóbó. Ọkùnrin mélòó ló wà ní marriage 10 years tí òbò ẹ̀ sì ń lé oko, tó òbò ẹ̀ sì ń lé oko ẹ̀ lé o, tí òbò ìyàwó ẹ̀ sì ń lé oko ẹ̀, even 5 years, even 3 years, tó máa ní òbò ìyàwó òun ò gbé nǹkan kan sórí, òbò ìyàwó òun ló lé oko òun? Ọkùnrin wo? Maybe tíyàwó bá ti lo káyámátá, àbí tó bá jẹ́ pé òun àti ìyàwó ẹ̀ wọn ò kì í ríra lójoojúmọ́, bóyá wọ́n wà, wọ́n live apart, bóyá wọ́n ń ríra once in a month, bọ̀ pé ẹjọ́ ń gbé, ẹjọ́ ń jí, ẹjọ́ ń sùn, tí okó òmù ẹbí àlejò tó ti rí ẹbí onílé, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọpọlọ ẹ̀ gan, bọ́pọlọ ẹ̀ bá rí òbò ẹ̀, á máa lọ sóbò ọmọ lọ́sàn níta ni. Ìyẹn lẹ fẹ́ gbọ́, ìyẹn lẹ fẹ́ gbọ́, ìyẹn dẹ̀ ni mi ní yé sọ. Ẹ mọ reason tí mi ṣe ní yé sọ, torí on a daily basis mo ń gba voice note ẹkún. Kí dẹ̀ lẹ́kún tó pọ̀, ẹkún ẹkún yẹn, ẹ̀yin dẹ̀ lẹ́ ń jẹ́ kẹ́ máa sunkún, because ẹ gbà fọlọ́run, ẹ̀ ń tanra yín, nítorí àwọn nǹkan tí wọ́n ń kó sí yín létí, ẹ̀tàn ni, ọ̀dẹ̀. Àwọn wèrè kan sì máa ní, "Are you teaching men not to be unfaithful?" Mo sọ pé kò sí nǹkan tó ń jẹ́ wípé ọkùnrin cheat. It becomes cheating tó bá pa ẹ́ tì, tí ò bá do ẹ̀. Àbùlera ni, recharging ni, renewal ni. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n cheat, àbùlera ni, torí wọ́n tóun bá ṣe nǹkan tó fi pé o pè ní cheating yẹn, ayé òbò tiẹ̀ gan máa bàjẹ́ sílé, òbò tiẹ̀ gan máa jí pátá, wọ́n á pa ẹ́ tì bí aṣọ gbígbó ni. Ẹ wá wí tán, ẹ lọ́kùnrin ṣe 2 seconds. The same ọkùnrin tó ń ṣe 2 seconds lórí yín á lọ síta ṣe 30 minutes. Kí lẹ rò? Kí làdìtú tẹ rò pé ó wà nídìí ẹ̀? Kí ni àdìtú ẹ̀? Kí làṣírí ẹ̀? Kí ni nǹkan tẹ rò pé ó fà á? The same ọkùnrin tó ń ṣe 1 minute lórí ẹ̀ á lọ ṣe 10 minutes lórí obìnrin míì. Kí lẹ rò pé ó ń fà á? Àní ẹ yé máa tanra yín, ẹ yé máa tanra yín. Ẹ̀tàn lèmi ò ní. Tó bá ti ń wa ọwọ́ mọ́ okó jù, mọ́ okó ọkọ jù, o ṣetán láti lose sensitivity òbò tiẹ̀ gan. Mi ò ní pé kọkùnrin máa yin kó máa ṣe káàkiri, but tó bá ti jẹ́ the type ẹ pé o sokó ọmọ, o sokó ọkọ, o sokele mọ́, o so mọ́ bàdí ẹ̀, òbò tiẹ̀ gan ò ní pẹ́ lose sensitivity. That is the truth, because kò ní rí ẹdó, òbò ẹ ò ní pẹ́ di aṣálẹ̀. Tó o bá dẹ̀ ti rí ọkùnrin tó ti dú ẹ débi wípé ńgbà tẹ́ ń date, ó ti dú ẹ débi wípé ẹni tó ń dú ẹ every 2 weeks tẹ́lẹ̀, òbò ẹ ti wá di òbò once in a month, Once in 2 months. Tẹ́ ẹ bá ti fẹ́ra yín, kó o mọ̀ wípé ẹ ń lọ fẹ́ra yín nífẹ̀ẹ́, ẹ fẹ́ jọ bímọ ni. Àbí bóyá okó ẹ̀ ò ṣiṣẹ́, ó ń lo oògùn dóbò ni, kó mọ̀ pé nígbà tó bá máa fi wọlé, tẹ́ bá máa fi dóra yín láàrin ọdún 3, iṣẹ́ yẹn ti parí. Iṣẹ́ yẹn ti parí. Kì í ṣe òbò nígbà míì ni pé in sickness and in sorrow, in sickness and in sorrow, tára ẹ̀ ò bá yá ni o, tí ò bá lówó lọ́wọ́ ni o. Kì í ṣe pé bóyá wàá sọ wípé o fẹ́ o fi ring sórí okó ẹ̀, o ò fi ring sórí okó ẹ̀. Àwọn bàbá wa kúrà wa tó dàgbà náà ti ní wọn ò torí ẹnìkan dákó. Àwọn wèrè kan lè ní, "Can you allow your husband to do?" Èmi jọ ẹni tó ń ṣọ́ ọkùnrin lójú yín? Èmi understand the game yẹn bó ṣe ń play. Èmi gan fẹ́ gbádùn oko. Mo dẹ̀ mọ̀ pé tí n bá jọ̀wọ́ ẹ̀ lẹ́mi ò ní gbádùn ẹ̀. Àfọkùnrin tó bá ti dàgbà, tágbà ti ń dé, tó ti ń ní grandchildren, tó ti dógbára dógbòrò bẹ́ẹ̀, tí ọkùnrin bá sì ń jí láàárọ̀, ṣe mọ̀ pé okó tún máa ń le jura wọn lọ. Ọ̀tọ̀ ní kókó le, kókò máa gbéra báyìí, tí a máa okó mi á le, á dẹ̀ máa struggle láti gbéra. Ó ń le ní o, ṣùgbọ́n ó ń struggle láti dìde, láti gbéra. A wá máa ta pọ́npọ́n báyìí, a máa, ẹ wò, a máa ta báyìí, kò ní le. Okó mi á dẹ̀ le, á gbéra díẹ̀ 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 díẹ̀, á dúró sí half. Okó mi á le, á gbéra díẹ̀ díẹ̀, á gbéra tán. Irú àwọn ọkùnrin tí okó wọn sì ń gbéra tán bẹ́ẹ̀ yẹn, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, o ò lè dá dó okó wọn tán. Tó bá gbìyànjú láti fẹ́ dá okó yẹn dá dó tán, ìwọ gan wàá pàdánù òbò ẹ̀, wàá pàdánù òbò ẹ̀. Sórí àwọn tó okó wọn máa ń struggle láti gbéra, tó jẹ́ wípé tó bá fọwọ́ kàn, kò le dáadáa, wàá sì rí pé ó sì rọ̀ díẹ̀díẹ̀. Bóyá àwọn tí oògùn blood pressure, antipsychotic, àwọn oògùn diabetes, àwọn diabetes tó ti jẹ lóko tán, ó lè struggle, ó lè wo pé irú okó yẹn ó fẹ́ have it to yourself. Bẹ́ẹ̀ okó tó bá sì le dáadáa, tó bá sì le dáadáa, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Irú àwọn okó yẹn lè jọ̀wọ́, torí nígbà míì tí okó ọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀rù á máa bà wọ́n, ojú á máa tì wọ́n láti lọ dóbò míì, because wọn ò ní fẹ́ disgrace ara wọn. Wọn á kọ̀ wò pé báwọn bá ṣe lè ṣe ṣúkẹ́ṣúkẹ́ lọ́dọ̀ ìyàwó wọn. Mo wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ìyàwó ọdún 5 wo àbí ọdún 3 wo lọkọ ẹ̀ sì ń dóbò 10 minutes nínú yín? Ìyàwó ọdún 5 wo lọkọ ẹ̀ sì ń dóbò 10 minutes, tó máa máa trust lórí ẹ̀ for 10 minutes nínú yín? Ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀, kó fi síbí. Ìyàwó ọdún 5 wo lọkọ ẹ̀ sì ń wà lórí ẹ̀ for 10 minutes tó sì ń do? Wàláì, tẹ́ bá gbé 100 ọkùnrin sílẹ̀, 90 lẹ máa rí tó jẹ́ pé ọkọ wọn ò dó wọn ju 2-3 minutes lọ. Tó bá tiẹ̀ tó 3 minutes ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, nítorí pé òbú ẹ ò kí ń ṣe àlejò sí oko ọkọ mọ́. Òbú ẹ ti di onílé. Ó kàn máa dó ẹmí, á dó ẹ ní ìdóbílé bá dání, á dó ẹ ní ìdóbílé bá dání, especially ọkùnrin tó ń sùn, tẹjọ́ ń sùn, tó tẹ́ ẹ̀ bá jọ sùn gbé pọ̀, ẹ sì lè máa ṣàkàrà yín bọ̀. Tẹjọ́ ń gbé pọ̀, ẹ gbàgbé ẹ̀. Afọkùnrin tó bá ti dàgbà, tó ti mọ̀ pé òun ti dàgbà. Yàtọ̀ síyẹn, ẹ má máa tanra yín, ẹ má fúnra yín ní hypertension. Kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí i. Òun ṣe ní àwọn tó ń wàásù, ẹ máa wàásù John 3:16. Ẹ ní lè tú àdìtú tó wà láàrin ọkọ àti ìyàwó, òun ni ilé fi ń dàrú. Àìmọye àwọn ọmọ tó sọ pé àwọn bọ́ àwọn fẹ́ra àwọn nínú Jésù, tí ẹ pé WhatsApp mi ti kún. Tí n bá béèrè lọ́wọ́ wọn pé kí ẹ tí n bá béèrè lọ́wọ́ wọn pé ẹ sọ fáwọn pásítọ̀ yìí, even àwọn pásítọ̀, wọ́n máa ní àṣírí táwọn ò lè sọ ni, ìyà ń jà wọn, àwọn ò lè lọ sọ fáwọn pásítọ̀ wọn, ìyà ń jà wọn. Ta ló wá ń parọ́ fúnrọ́? Ta ló ń tan ẹnìkan? Ta ló ń tanra wọn? Ẹ kúkú jókòó lórí John 3:16, kẹ jẹ́ kí àwọn èèyàn tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó máa dilé wọn mú. Bóyá ẹlòmíà wá bó ṣe máa lọ, bó ṣe máa máa lọ every 2 months, tá lọ fọ́lùdé, tá dé, Tí òbò àtún di ọ̀tun, kẹjẹ́ kí wọ́n ṣe é. Irọ́ ẹ̀ nígbà ẹ máa ní she's evil, she's teaching bad thing, she's the one to destroy home. Ẹ̀yin fúnra yín lè máa destroy home yín pẹ̀lú àìgbọràn, pẹ̀lú àìgbàkám, àìgbàfọ́lọ́hun. Ẹ̀yin fúnra yín ni. Tí n bá open voice note fún yín, ẹlòmíà gbáwọ́ mórí ni, ẹlòmíà gbáwọ́ mórí, torí mi ní kọkùnrin ṣe wọ̀n sí ẹ bẹ́ẹ̀. Má fìtìná tí ọkùnrin, má ṣe ojú mi tó tó. Tó o bá ti ní peace, tó dẹ̀ ń wálé, tó jẹ́ gbogbo ìgbà tó o bá ti kanlẹ̀kùn okó ẹ̀, ó ń rí ẹ dó. Wo, àdúrà ni kó máa ṣe fún gbogbo àwọn tó bá ń rí, torí pé ó ń rí ẹ dó lẹ́yìn ọdún 5. Wàláì, kì í ṣe mímọ̀ ṣe òbò ẹ o, kì í ṣe mímọ̀ ṣe ìmúra tó ń mú o, kì í ṣe mímọ̀ ṣe wípé òbò ẹ ló dùn tó yẹn o. Kódà kó lo káyámátá fade, ipò ń rí ẹ dó lẹ́yìn oṣù 5, kì í ṣe mímọ̀ ṣe òbò ẹ, kì í ṣe pé òbò ẹ ló perfect àbójú òbò ẹ sweet. Àwọn nǹkan kan wà nínú, àwọn ghost kan wà, àwọn parasite kan wà tó wà nínú ọpọlọ ẹ̀. Àwọn nǹkan kan wà nínú ọpọlọ ẹ̀ tó jẹ́ wípé àwọn ghost, àwọn radicals, sorry, not parasite, àwọn radicals kan wà nínú ọpọlọ ẹ̀ tó ń ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn tó gbìn sínú ẹ̀ gan, ìwọ gan ò mọ̀ wọ́n. Ibi tí wọ́n ti gbìn sí, ó jìnnà sí ọpọlọ tiẹ̀ gan. Tó hàn bá dẹ̀ gbìn sí, Olódùmarè kò lè rí ẹdó lẹ́yìn ọdún 3 nínú marriage. Òótọ́ tó bitter ni. Ọ̀pọ̀lọpọ̀ ní a mọ̀ pé bó ṣe máa rí nìyẹn ẹ, àmọ́ ẹ kò yẹ kẹ́ máa sọ. Mi ṣe ní sọ. Ó lè má ṣẹlẹ̀ fẹ́ni tó bá níyàwó mẹ́rin mẹ́ta, torí ẹni tó bá níyàwó mẹ́rin mẹ́ta á máa take turn ní kó tó kàn ẹ́ gan, okó tún ti recharge. Ẹni tó níyàwó mẹ́rin mẹ́ta gan, after some time, á sì máa ṣàjídó, á sì máa ṣàjídó. Ṣé àwọn ìdí tá à ń rí níta, àwọn ọmú, àwọn fùrọ̀ tí wàá rí ìdí mi, wàá dẹ̀ máa dà, wàá máa dà sí ṣòkòtò, wàá rí ọmú mi báyìí, wàá dẹ̀ lanu báyìí, omi á dẹ̀ máa jáde lẹ́nu ẹ̀. Ìkà ni yín, ẹ̀yin obìnrin mi, ìkà ni yín. Ntẹ́yẹ bá jẹ ló máa gbé fò. Àwọn fùrọ̀ tẹ́ ń rí yẹn, wàá wá ní pé fùrọ̀ tiẹ̀, ṣé plastic náà fi mọ fùrọ̀ ẹni, àbí kí náà fi mọ fùrọ̀ ẹ? Níbo náà ti mọ fùrọ̀ tiẹ̀ wá tó fi máa ní àfi fùrọ̀ tiẹ̀ nìkan? Ẹ̀rù òdẹ ní bà ẹ́, ẹ̀rù ò ní bà ẹ́. Okó yẹn, òbú ẹ máa, ó máa wò ó. Irú yín dẹ̀ lẹ máa ń sunkún, kò fọwọ́ kàn mí, ó pa mí tì oṣù 8, oṣù 9, kò ní fọwọ́ kàn ẹ́. Nígbà tó ti fìtìná tiẹ̀ tí ò ní nǹkan kan tó máa gbé sórí tó máa fi dó ẹ, òbú ẹ dẹ̀ ti di onílé, òbú ẹ kò tò sí kàtígórì àlejò mọ́, so kò ní fọwọ́ kàn ẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ò dóyàwó wọn, nígbà táwọn náà bá wà on their own, wọ́n máa ń sunkún, ìbànújẹ́ máa ń bá wọn, àyà wọn máa ń já pé wọn ò ríyàwó wọn dó. Àyà wọn máa ń já. Thank you, Yomi. Ìbànújẹ́ máa ń bá wọn, àyà wọn máa ń já pé wọn ò ríyàwó wọn dó. Kò dẹ̀ sí nǹkan tó mú àyà wọn já, because ó máa ń dàbẹ̀ ni pé kí wọ́n ṣe magic anytime. Bó ṣe máa ń wu ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin tó dẹ̀ mọ nǹkan tó wà ń ta, ó máa ń wù wọ́n bẹ́ẹ̀ ni pé every time tó bá ti rí ìyàwó wọn báyìí, kí okó wọn máa le, kán ṣe magic tó kó wọn fi ń le anytime tó bá ti rí ìyàwó bó ọkàn wọn fẹ́ bẹ́ẹ̀. Ó ṣe àìlera fún wọn. Kò dẹ̀ sí nǹkan méjì tó fi ṣe àìlera fún wọn bí ó ṣe wípé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá. Kò sí nǹkan méjì. Òun ló fi máa ń fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń parọ́ fún yín. Ẹ wá máa ní, there are still some faithful men o, there are still some men o, ah, there are still some faithful men, there are still some men o that cannot do that. Ẹ ń tọra yín. No this and no peace. Àwọn nǹkan tí ò bá ti kàn ẹ́, tiẹ̀ ni wípé àsìkò tó o bá peṣẹ́ fọ́kọ, kí iṣẹ́ ẹ̀ dáhùn. Àsìkò tó o bá fẹ́ bá okó ọkọ, tó fẹ́ bá ifá ẹ̀ ní gbólóhùn, Kí a sọ̀rọ̀, kí Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀ ẹ̀ kó sọ̀rọ̀ dayọ̀, kó dìde. Kó dìde, because ọ̀pọ̀lọpọ̀ yín, ìyà tẹ́ ń jẹ, tẹ́ ẹ fi ń lọ síta lọ dó ẹlòmíì, ẹ̀yin gangan lẹ fà á fúnra yín. Tó bá ti ń wẹ mọ́ ọkọ jù, tó ti ń sọ jù, ó ṣeé ṣe kí òbò ẹ kó di àkàntì, torí pé gbogbo ọ̀nà tó ń gbà láti play game, gbogbo ọ̀nà yẹn lòun fẹ́ máa dí fóun. Kò ní rí ìwọ gan dó, okó ẹ̀gan ò ní wúlò fún ẹ. Kì wá ń ṣe pé kọkùnrin wá di ajá o, kó jẹ́ pé àtọmọ ẹlẹ́pà, àtọmọ onígúgúrú, àtọmọ oníkùnú, àtọmọ tí ò make sense, àti ọmọ tí ò yẹ kán bá ló máa máa dó. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ayé wọn ti bàjẹ́, ó ti polúkúmuṣu. Ẹ rí i pé irú àwọn ọkùnrin yẹn máa ń dànù ni. Wọn ò tí ní pé wọn ò tí ní débi kankan báyìí, gbogbo ara wọn máa ti dàálẹ̀, wọn á ti dànù, wọn ò ní ṣe é rí mọ́. Ẹ bá rí age mate wọn tó dúró sànsàn, àwọn á ti darálẹ̀ bíi wèrè, wọn á ti dàbí àgùntàn, bíi ewúrẹ́, bíi mẹ́ẹ̀. Ẹ máa rí ẹni tó jù wọn lọ́gán tó sì dúró déédéé. Ọkùnrin nídìí òbò míì láti renew, láti recharge bẹ́ẹ̀. Kò ṣe pé kó wá make as iṣẹ́, as duty, wípé gbogbo òbò tó bá kọjá dídó ni. O need òbò míì láti recharge okó ẹ̀, o need láti renew, but kò wá ṣe pé kó wá di ajá débi pé o wà classless, o ò ní class. Tó bá dẹ̀ máa renew òbò, tó bá máa renew okó, ní at the back of your mind wípé renewal tó ń ṣe, nítorí ìyàwó ẹ̀ ló ṣe ń ṣe. Torí tó o bá máa renew, o ò lè róbò ìyàwó dó. That is the truth. Tó bá dẹ̀ máa gba ṣàṣàrí dó, ọ̀pọ̀lọpọ̀ gbà ẹ máa máa fọwọ́ fa sí ni, ẹ máa máa fọwọ́ fa sí ni. Wàá rí wípé ọwọ́ ló fi máa máa guide okó sẹ́nu òbò. Irú yín, tẹ bá ti fi ẹ bá ti lè díẹ̀ báyìí, tẹ ti tì sí, ẹ wá ń rìn dí mọ́, ẹ ń rìn dí mọ́ pé kó ṣáà lè wọlé. Ń bò bá wọlé gan, ó tún máa lọ sínú ilé ni, ó máa lọ wọlé ni. Tó bá wá lọ wọlé, ẹ wá rìn dí mọ́ pé ẹ ní dìde títí títí tó máa fi lè mọ́nú ẹ̀. Tẹ bá ní kẹ trust síta tó jáde báyìí, á tún rọ sínú ẹ̀ ni, á tún rọ padà ni, á tún rọ padà. Bó ṣe máa máa ṣe nìyẹn. And láàrin 2 minutes, irú àwọn ọkùnrin yẹn, wọn ò tiẹ̀ ní damira. Tó bá ti rọ padà báyìí, tó tún jáde, ó tún dọwọ́lẹ̀ jọbọ lọ ni, ó tún rọ padà ni. So as much as ọkùnrin ní ìdòbò láti renew oko, ní àwọn òbò tó jẹ́ wípé lọ jẹ́lẹ̀ nǹkan kó yọsẹ̀, ẹ rí i pé àwọn ọkùnrin tó bá ní stable girlfriend pẹ̀lú ìyàwó wọn, tó láwọn ní permanent girlfriend, wàláì, tẹ́ bá máa fi ka bí oṣù 6, wọ́n á ní girlfriends tó tó mẹ́rin àbí márùn, torí stable girlfriend tó náà nìyẹn, tó bá padà tí ń dododo, tó bá yá, oko wọn á tún bẹ̀rẹ̀ sí ní máa reduce strength. Òbò stable girlfriend yá máa reduce strength oko wọn, especially tó jẹ́ pé òun nìkan náà ní tó ń dodododododo, tí kì í ṣe pé wọ́n ń rí once in a while àbí wọ́n ń rí every fortnight nìkan. Á tún máa reduce oko wọn, strength oko wọn. As much as ẹ need òbò láti renew oko yín, but kò ń ṣe pé kẹ́ di ajá o, kò ṣe pé kẹ́ má ní class o, kò ṣe pé kẹ́ wá di olórí burúkú kalẹ̀ tí gbogbo ayé máa máa sọ, tó máa máa bu ẹnu ẹ̀tẹ́lù yín pé useless, tẹ́ máa dára nù, tí ẹ máa dànù bíi gọ́tà. Kì í ṣe pé kẹ́ má gbé nǹkan rẹ̀ ṣe láyé, kẹ́ wá máa fi gbogbo owó dóbò o. Ẹ mọ̀ wípé okó ọ̀pọ̀lọpọ̀ òbò tẹ́ ń dó, ẹ fi ń ṣàánú ìyàwó yín ni, kí òbò ìyàwó yín má bàa mẹ́hẹ̀ nínú ilé. Òun lẹ fi máa ẹ máa àníyàn pé mo fẹ́ fi òbò tí mò ń dó yìí fi rìn ní okó mi láti lè rí ìyàwó ilé mi dó. Òbò tí mo fẹ́ dó yìí, mo fẹ́ fi ṣàánú ìyàwó ilé mi ni, kí ìyàwó ilé mi má bàa ránú okó. Ẹ má dó òbò nídòó pé ah yé. Tẹ bá ti ń dó òbò nídòó pé ìwọ tó fẹ́ fẹ́ ìyàwó méjì, tó bá ti lọ ń dó òdò, tó bá ní àníyàn pé kí n bá lè rí ìyàwó mi dó ni mo ṣe ń dóbò yìí, ó ṣeé ṣe kó dóbò yẹn kó tẹ̀ pa síbẹ̀. Ó ṣeé ṣe kó fi káyámátá kó fi dalé ẹrú, kó pàpà lose ilé ẹ̀. But mo understand bí system ọkùnrin ṣe ń rò. Tó o bá ní òbò tó o máa fi renew okó ẹ, o ò lè rí ìyàwó lédò.
Ṣe rí gbogbo àwọn tó máa ń fún yín lẹ́tàn pé there are still faithful men, she's teaching kinní kan, she's angel of agent of Lucifer. Ah, wo, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ni. Ó kúnnú WhatsApp mi, oṣù 8, oṣù 9, ọdún kan, a máa gbá mi pastor mi yóò kẹ́mi. Ṣé mi ni mò ń ráhùn ni? Èmi ní mu àwọn sex toys tẹ́ lè lò torí wọn ò ní rí yín dó. Ẹ má mi ní kẹ mo mi sọ pé kẹ máa dóbò káàkiri o, but àníyàn pé obo tí mo fẹ́ dò yìí, mo fẹ́ fi ṣe àbúlera kí n lè rí ìyàwó mi dó ni, torí mo understand ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òbò ìyàwó bá ti di onílé, tó ti kúrò ní category àlejò, ẹ lè rí dó mọ́. Okó ò ní ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́, okó ò ní ṣiṣẹ́ lórí ẹ̀ mọ́. Kò dẹ̀ ní jẹ́jọ́ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bá rí ìyàwó lé wọn dó, ó máa ń dùn wọ́n. Ẹ̀rẹ́ lòmí á sọ pé òun ò fẹ́ yàwó, torí at the end of the day, ẹ kó obìnrin 10 tó wà nílé ọkọ lẹ̀ tí ò kí ń ráhùn oko, tó ò ní sọ fún yín pé bí mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ká tó fẹ́ra wa, ó dẹ̀ máa ń dómi gan o. Ah, tá máa dóra wa, tó máa ṣe gbá, tó máa ṣàwo, kí la fẹ́ra wa fún? Kí la fẹ́ra wa fún? Ó di pé kò lè kò oṣù 3, oṣù 6, kò ní yẹ̀ mí láṣọ. Ó rò pé kò wú ọkọ ẹ kó dó ẹni? Ṣé o rò pé kò wú kó ṣèṣe ọkọ ni? Ó wú kó ṣèṣe ọkọ. Ìwọ máa ṣọ́, kó máa ṣọ́ àwọn tó ń pè, kó máa gbé kọ̀lẹ̀, kó máa fi fa wàhálà, kó máa ṣọ́ bó ṣe ń jáde, kó wá pè ẹ́ pé ó wà níbì kan, kó wa mọ́tò lọ síbẹ̀, kó lọ tún wọn ká. Òbú ẹ ló máa jìyà ẹ̀, òbú ẹ ló máa jìyà ẹ̀. Kó lọ wa mọ́tò lọ síbẹ̀, kó rí girlfriend ẹ̀, kó fọ́ lórí, kó bàjà, òbú ẹ ló máa padà sunkún ẹ̀, òbú ẹ ló máa padà ráhùn oko. Ìwọ tó sì ń wálé, tó ń fọwọ́ kàn ẹ́, tó ń fọwọ́ kàn ẹ́, tó ń dún ẹ́, tó ń ṣe kíríkọ̀, tí ò bá sí àlè nínú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ayé ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé mi, ayé wọn ti bàjẹ́. Ẹ ti kúrò nílé, marriage yẹn á ti dàrú tí ò bá sí àwọn àlè tẹ́ ń rí yẹn. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé kọkùnrin má kàn ṣe ju rẹ̀ lọ níbọ̀. Tí ò bá sí àlè, ọ̀pọ̀lọpọ̀ ilé yín á ti dàrú, torí ńgbà tẹ́yìn bá gbé wà yín dé, tí wọ́n rìn bọ́ síta, tó lọ bá wọn, tó jẹ pepper soup, tó fọwọ́ ra wọn lórí, tó damira, kò sí ọkùnrin tó dóbò tán, òbò ire tó damira, tó dóbò ire tán, kò sí nǹkan tó gbé sínú. Ẹ̀yin lẹ máa ń fi nǹkan sínú, ẹ̀yin obìnrin. Tí ọkùnrin bá bínú síyàwó ẹ̀ tó jáde ńlé, tó bá lọ dóbò, tó mu pepper soup, tó fọwọ́ pa lórí, tó fọwọ́ pa níkùn, tó dóbò re, ibi tó ti damira yẹn, ibẹ̀ ni gbogbo ìbínú yẹn tán sí. Inú àti ẹ̀ṣì rọ̀. Tó bá ti ní máì láti lù ẹ́ pa tẹ́lẹ̀ àbí láti ṣe nǹkan tí ò dá tẹ́lẹ̀, tó bá wọlé, inú àṣìrọ̀. Ní time yẹn tó bá lọ bá wàá rí pé jà yẹn á parí, òun ó ti tán nínú ẹ̀. Ẹ̀yin lẹ máa ń ṣe carry over ìjà, tẹ máa fi pé bó ṣe wọlé yìí, ìjà yìí sì ń gbà lọ, whereas òun ti lọ dóbò, ti damira rẹ̀ ti wálẹ̀. Tí ò bá sí àwọn àlè yẹn tọ́pọ̀lọpọ̀ yín ṣépè fún, ọ̀pọ̀lọpọ̀ ilé yín á ti dàrú. Ẹ lo ọkùnrin míì á ti ṣe obìnrin míì léṣe, ọkùnrin míì á ti kúkú òjijì tí ò bá sí wọn. Àwọn eré kan wà tọkùnrin gò fẹ́ bẹ́ẹ̀ ṣe nínú ilé àsìyàwó ilé, torí nígbà míì sí finish kò ń jẹ́ kọkùnrin níyì, èyí tó sì máa fi gbajú àlè tó bá gbójú, because nígbà míì a kì í fún wọn lọ́wọ́, torí a rí pé a ti jókòó sínú ilé, a kì í respect wọn mọ́. Too much familiarity àti máa bring contempt. A kì í fún wọn ní iyì mọ́. Ibi tó tún ti lè rí iyì ẹ̀ǹkankan, ẹ̀ tún fẹ́ gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ bá gbà lọ́wọ́ wọn, ẹ̀yin kò lè rí rọrùn, ẹ̀ lè rí fọkànbalẹ̀ ẹnu lè tí ẹni wípé kó máa sọ fún pé ṣáà máa rọra, kó dẹ̀ máa fàdúrà ràn lọ́wọ́, kó dẹ̀ máa rán létí rọ́bà dáàbòbò, kó dẹ̀ máa rán létí. Tó bá ní pé òun gàgẹ̀, Ọlọ́run jẹ́ kí ìwọ gan kó lè rí inú ilé jókòó sí, torí àwọn nǹkan míì tí ọkùnrin máa gbé sínú tó máa jáde, tó jẹ́ pé àlè ló máa gbé kúrò lára ẹ̀, ó lè wà nínú ọkùnrin tó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ máa fi jà, ẹ̀ máa fi ṣera yín jàǹbá. Kò ní sí peace, kò ní sí harmony nínú ilé, kò ní sí fọkànbalẹ̀ inú ilé, á sú ẹ. Òun ní ṣe dàbẹ́ ni pé tó bá ń ṣépè fálè míì, bí ẹni tó ń ṣépè fún rẹ̀, nítorí àlè yẹn gangan ló fi ẹ́ lọ́kàn balẹ̀ nínú ilé. Òun ló fi ẹ́ lọ́kàn balẹ̀. Kò ṣe dandan ni kẹ́ nífẹ̀ẹ́ mi ṣe mọ̀, kò dẹ́ ṣe dandan ni kẹ́ wá gbọ́ mi tẹ́ ẹ bá ti fẹ́ òótọ́.
Èmi ò nífẹ̀ẹ́ kọ́ tanná fún yín. Àwọn kan lè jáde sí kan ní agent of Lucifer, agent of evil. Irọ́ dẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ, wọ́n ń dókò míì, wọ́n ń dókò míì, wọ́n ń dóbò míì. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkọ wọn ò rí wọn dó mọ́. Wọ́n mọ bó ṣe ń dọ́gbọ́n síra wọn ń ta. Àmọ́ kó má bàa di wípé gbogbo obìnrin di pé dọ́gbọ́n síra ẹ̀ ń ta, torí ẹni tó lọ dó ń ta náà, ó rí òbò ẹ bí àlejò ni ló ṣe ń rí ẹ dó. Bó ṣe ń dó ẹ níta yẹn, kò lè rí ìyàwó ilé ẹ̀ dó bẹ́ẹ̀, torí òbò ìyàwó ilé ẹ̀ ti di onílé. So ìwọ, òbò tiẹ̀ tó jẹ́ ìyàwó oníyàwó ló fi replace òbò tìyàwó tiẹ̀. So òun gangan tó dú ẹ yẹn kò rí ìyàwó ẹ̀ dó nínú ilé. Òbò ìyàwó ẹ̀ ti di òbò onílé. Òbò tiẹ̀ tó yàn lálẹ́, òun ló ń rí bí òbò àlejò. Á wá gbé òbò tiẹ̀ sórí, máa fi dóyàwó ẹ̀ nínú ilé, gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ ṣe máa gbé òbò olóbò sórí láti wá dó ẹ nínú ilé. Àwọn èèyàn fẹ́ gbọ́ bẹ́ẹ̀, ó tọ́ ni. Àwọn èèyàn kì í fẹ́ gbọ́. Àwọn tó criticize ẹ̀ jù ló ń dóbò jù, ló ń dóbò míì jù. Àwọn tó go against ẹ̀ jù, àwọn ló ń dókò míì jù. Wàláì, àìmọye pastors nínú WhatsApp mi. Òun sọ pé tí n bá play àwọn voice note mi síta, Facebook á lana. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ sọ pé òun fẹ́ máa ṣe ìgbàgbọ́ òun fúnra òun, torí ẹ̀tàn ti pọ̀ jù, ẹ̀tàn ti pọ̀ jù. Àní nǹkan tó dẹ̀ ń dá wàhálà lẹ̀ nínú ilé jù, òun lọ̀rọ̀ okó àtòbò, òun lọ̀rọ̀ kí obìnrin má mind business wọn, òun ni ọ̀rọ̀ kí obìnrin má kọ kó máa tọpinpin nǹkan tí ò kàn ẹ́, tí ò mú nǹkan kúrò lára ẹ̀, nǹkan tí ò kàn ẹ́, nǹkan tó máa jẹ́ kí o mọ position ẹ lọ́dọ̀ ọkọ, pé ibi tó gbéra ẹ sí, ibẹ̀ kọ́ ló wà. Tí ò kàn ẹ́ bọ́, ẹ ní fẹ́ gbọ́, ẹ ní fẹ́ gbọ́. Ẹ̀hẹ́n. Ó ní anyone that marry one wife sef have like three girlfriend out there. You are right. Ṣé òbó yín nìkan lè ó lè kárí ọjọ́ ọkùnrin ni? Ẹ mọ iye ìgbà tán ní kọkùnrin máa dóbò lóṣù ni, 21 times ní normal tó yẹ kọkùnrin dóbò lóṣù. Tẹ́ bá dẹ̀ divide almost four times in a week, ṣé wo obìnrin lè do, ó lè dókó ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀? Tó bá tiẹ̀ dókó ẹ̀ẹ̀mẹrin lọ́sẹ̀ gan, wàláì tàláì, o ò lè last nínú ilé ọkọ. Òbó ẹ ò lè last, òbó ẹ ò lè last tó máa fi di àkàntì. Tó bá yá, ṣebí o sì ń fi okó ọkọ ṣeré, tá sì lè díẹ̀ tí wàá fọwọ́ fa sí, o ò tiẹ̀ ní rọ́wọ́ fa sí mọ́, kò ní lè ṣe é fa sí mọ́. Tó bá tó kó ọkọ bá le tẹ́lẹ̀ gan, tó bá fọwọ́ kàn, ó máa rọ̀ ni níbi tí ó máa irritate okó yẹn dé. Kì í ṣe ọkùnrin, kì í ṣagbára wọn, ọpọlọ wọn ni, kò sí lọ́wọ́ wọn. Àwọn kọ́ ló ń ṣe, ọpọlọ wọn ni. Anyway, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ra ilẹ̀ Danabit tẹ́lẹ̀, Danabit ń ṣe promo half a plot fún everybody. Ẹ pè Danabit sórí +234 7044433316, +234 7044433316. Tó bá dẹ̀ ní anything tó fẹ́ share pẹ̀lú mi, ẹ pè mí lórí WhatsApp or ẹ send a voice note àbí kẹ́ send message lórí WhatsApp, +44 7404851234, +44 7404851234. Ẹ gbọ́ wíníwíní tí ń bá padà débi tí mo wà, màá play àwọn voice note fún yín, etí yín á ya. Iná ilé lọmọ ẹranko ń yá gbẹ̀yìn. Tẹ́ ẹ̀ bá gba kádàrà, ẹ gba kodoro. You better know this and know peace. Ìwọ obìnrin tó ti fẹ́ sílé, tó jẹ́ pé shape tó wà ní tínrín lọ́kọ fi fẹ́ ẹ, tó dé ilé inú ilé ọkọ tán, tó work on yourself, tó wá tóbi, ó wá rò bí òbú ẹ máa ṣe ẹnu re ní oko ọkọ jẹ́ bó ṣe ń ṣe ẹnu re. Ọkùnrin tó yẹ pé tó bá ti ń dóbò tẹ́lẹ̀, gbogbo bí okó ẹ̀ ṣe ń kan igi, Bó ṣe ń kan bí àwọn eegun tó wà nínú òbò ẹ, bí òbò ẹ, bí bó ṣe dàbẹ̀ ni pé bó ṣe ń ṣe ẹsẹ̀ tó dàbẹ̀ ni pé o fẹ́ kán, tó dàbẹ̀ ni pé o fẹ́ kán, bẹ́ẹ̀ náà ni ló ṣe fẹ́ máa rí ẹ. Tó wá di pé ó wá di pé láti mú ọwọ́ méjèèjì gbé ẹsẹ̀ ẹsẹ̀ sọ́rùn, ó wá ní kò ní dóbò míì ta. Kí ló fẹ́ fi kún? Kò fẹ́ bó ṣe kò tó bá sanra tẹ́lẹ̀, kò ní fẹ́ ẹ. Àbí wọ́n tó tínrín, àbí wọ́n tó sanra, tó wá wọnú ilé ọkọ, tó ní stress ọmọ jẹ́ kó tínrín, tó work on yourself, kó jóúnjẹ gidi, kó ṣe dáadáa, tó wá di pé tó bá ti ń dún ẹ, òbò tó ẹni tó ti láìpí òbò okó máa kan ọ̀rá tẹ́lẹ̀, tó wá ń kan eegun, ó wá ní kò ní wẹ́ni tó lé eegun lóbò níta. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ní ṣe bọ́kùnrin náà ló ba shape yín jẹ́. Ọkùnrin ò bá shape yín jẹ́. Èèyàn ní Kate Henshaw, èèyàn lèmi bí mo ṣe rí láti lẹ̀ ní. Kódà gan mo ti rí ju eléyìí lọ láti lẹ̀. Èèyàn dẹ̀ ní Kate Henshaw, èèyàn ní Kate Henshaw, age mate ni wá. Ẹ wo bó ṣe rí. Látìgbà tí mo dẹ̀ ti mọ̀ tó ti ṣe When the Sun Set nígbà yẹn, bó ṣe rí nìyẹn. Kò sanra sí, kò tínrín sí. Èèyàn ni, èèyàn ni. So pé ẹgbà tí mo wà nílé ọkọ náà, ṣèbóun náà ló jẹ́ kí n sanra. So kí ló fẹ́ fi kún? Ìwọ tó ti wọlé, tó ti di rẹpẹtẹ kalẹ̀, tí ò dẹ̀ dóbò rẹpẹtẹ rí, tó jẹ́ pé tó bá ti ń dóbò báyìí, ṣe mọ̀ pé téèyàn bá ga tó ti ń rí, òbó ẹ máa jìn, ó máa ń fẹ́ feel pé bóyá òkó òun wọnú kànga ayé ni. Kò rírú ẹ̀ mọ́. Gbogbo ọ̀rá tó wà nínú òbó ẹ ti padà dí okó ẹ̀ síwájú. Ó wá ní kò ní dóbò mi, ó wá lá máa rí òbò ẹ̀ dó. Kò lè rí òbò ẹ̀ dó. Má tanra ẹ̀, má tanra ẹ̀. Ẹ ní láìkí nǹkan tí mò ń sọ yìí o, kì í ṣe dandan ní kẹ́ ẹ gbà o. Bó o bá fẹ́ máa tá ìkele mọ́ okó ọkọ ẹ, kó o tá ẹ̀ mọ́dì, tá ẹ̀ mọ́. Tó o bá fẹ́ máa ṣọ́ ọkọ ẹ, kódà kó lọ mú gíláàsì ìṣẹ̀ǹbáyé kó o fi máa wò ó níbikíbi tó bá lọ, máa ṣe é. Oníyà ló máa jẹ́ tó ju ẹ̀. Kò ṣe dandan ní kẹ́ gbà. Ìṣebí wàá máa wọ́n mọ question béèrè, wàá gbé okó ọkọ, kí ló dé tó kó yín ò lè nà? Ìwọ ló jẹ́ kókó ẹ̀ lè, torí òun ṣọ káàkiri, ò jẹ́ kó explore. Òun ṣọ káàkiri, ò jẹ́ kó rí òbò tó máa fi ṣàánú òbò tiẹ̀. Àníyàn tí ọkùnrin máa fi dóbò ń ta ni pé wọ́n fẹ́ ṣàánú òbò tiyín. Tó bò yín bá ti pẹ́ lé, kò sí náà àlejò mọ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Gbogbo ọkọ mi tí bá sì bọ́ra lẹ̀, mi bá sì bọ́ra lẹ̀, ara mi sì múfẹ̀. Irọ́ ni. Lẹ́yìn ọdún mélòó n tó gbé sórí ni akọ̀rò pé ara ẹ ló múùfù òkú ẹ bá ńlá rọ́ ni. Ìkan sọ̀rọ̀ lórí TikTok níjọ́ yẹn. Gbogbo ìgbà tí mò ń fẹ́ yàwó mi, mi ìdóbò mi ìṣe kí mo ní ìyàwó yín yẹn wá dà, níbo lẹ wà? Obìnrin kan náà ní ara mi máa ń ṣàkí ọkọ mi ní anytime. Wọ́n á ní ṣé ẹ ṣì wà nílé ọkọ náà? Ó lóun ò sí. Kí ló dé? Ó ní private ni. Ó lóun ò fẹ́ sọ. Alẹ́ máa ń tọra yín. Tí ọkùnrin bá ń dó òbò kan, tí òbò yẹn ń ṣàkẹ́, kò sí nǹkan tó lè ṣe fún, kò ní lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lòbò ẹ ní anytime tó bá bọ́ra lẹ̀, ó ṣàkọ́kọ́ ẹ, kò sí nǹkan tó lè ṣe fọ́kùnrin yẹn. Tí ò bá ti torí nǹkan kan dẹ́ sí, á ti torí pé òun ò fẹ́ mísì òbò yẹn, kò dẹ̀ fẹ́ kí ẹlòmíì kó bá òun dóbò yẹn, kò ní jẹ́ o lọ. Ẹyẹ máa tán ṣẹ́rí. Èmi ọpọlọ mi pé ju gbogbo rádaràda yẹn. Kẹ wá máa play game níta, máa ṣe fake life, káwọn èèyàn míì tí ẹ pé wọn ó yẹ kán rá láàánú, kán máa wò pé ayé tí wọ́n bàjẹ́. Wọn ò ní mọ̀ pé ayé ẹ̀yin tẹ́ ń parọ́ ló bàjẹ́. Wọ́n máa àwọn ẹlòmíì, àwọn máa wò pé kí làwọn fi ṣe orí ìṣèbóbìnrin lé. Ayé ẹ̀yin tẹ́ ń parọ́ ló bàjẹ́. Ó ní ó wà nílé ọkọ, ara ẹ̀ ń ṣàkọ́kọ́ ẹni ta, ó dẹ̀ fọkọ yẹn lẹ̀, ọkọ yẹn dẹ̀ fi ẹ́ lẹ̀, ó dẹ̀ ti di single parent, ó dẹ̀ lára ẹ̀ ń ṣàkọ́kọ́ ẹ̀. Ó ní òde ẹlòmíì ju ìyàwó ẹ̀ lọ, ìyàwó yẹn dẹ̀ fi ẹ́ lẹ̀. Ẹgbẹ́nu sọ̀hún jàre, ẹ kó sì dànù, yé parọ́ òfò fún mi mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lẹ̀ Danabit àbí tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, you can text me on +44 7404851234, +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ lọ́wọ́ Danabit, tẹ́lẹ̀ fẹ́ gba half a plot yín, ẹ pè sórí +234 7044433316. Gbogbo ẹ̀yin obìnrin alálùbáríkà tẹ́ máa jèrè ọkọ, tẹ́ dẹ̀ máa jèrè ọmọ, Ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ àhesọ o. Haúsá á béèrè lọ́wọ́ ẹ wípé tó bá fẹ́ fún lóògùn, á ní ṣó ṣe é rí. Ẹ má gbọ́ àhesọ n tí ò bá ti kàn yín. Bẹ́ ṣe ń wora yín bíi queen, bẹ́ ṣe ń wo ọkọ bí ọpẹ ṣe ń feel nínú ọkàn yín wípé queen lẹ jẹ́ lọ́wọ́ ọkọ yín, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ẹ má lọ sọ ọ̀rọ̀ àbí kẹ́ lọ dá sí nǹkan tó máa fún mú yín fún mú tó máa mú fún yín ní èsì tẹ́ máa fi mọ bí ẹ ṣe tó lọ́wọ́ ẹ̀. Ìjọ tẹ́ bá ti mọ bí ẹ ṣe tó lọ́wọ́ ọkùnrin, títí tó tẹ́ ẹ dẹ̀ tó tọkùnrin jẹ́ kẹ́ mọ bí ẹ ṣe tó, tí kò dẹ̀ tálì pẹ̀lú bí ẹ ṣe rò pé ẹ tó, ó máa ń kill self esteem obìnrin ni o. Tó bá ti ń rò pé queen ló jẹ́ lọ́wọ́ ọkọ, maintain ẹ̀. Má jẹ́ kí àṣírí bó o ṣe jẹ́ lọ́wọ́ ọkọ kó ṣẹlẹ̀ látàrí èsì tí ọkọ máa fún ẹ, àbí látàrí wàhálà tó máa ṣẹlẹ̀ tó máa fi sọ̀rọ̀ sí anyhow. Torí ọ̀rọ̀ tó bá sọ jáde tó rí pé èsì tó fún ẹ kò ṣe nǹkan tó ń expect, kò dẹ̀ tálì pẹ̀lú nǹkan tó fi pé ó jẹ́ lọ́wọ́ ọkọ, ó máa ń kill self esteem obìnrin ni o. Má jẹ́ kó tó yẹn o. N tí ò bá ti kàn ẹ́, jọ nítorí Ọlọ́run, má dá sí i. Ìbéèrè tí ò bá ti kàn ẹ́, má béèrè lọ́wọ́ ọkọ. N tí ò bá ti tojú sí, má dá sí i. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, wàláì, pépà ní yín lọ́wọ́ ọkọ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, àlè ní queen, ẹ̀yin làlè. Bóyá one reason or the other lọkọ ṣe fẹ́ yín sílé, ẹ tún wá máa gẹṣin áyán, ẹ máa bẹ̀bẹ̀ scout. Ẹni tí ò fẹ́ kẹ́ ẹ béèrè, tó ń wọ́nà tó máa fi jẹ́ kẹ́ ẹ mọ position yín tẹ́lẹ̀, ẹ tún wá lọ sọ nǹkan tó máa jẹ́ kó fi lọ sọ̀rọ̀ síta, tó máa fi sọ̀rọ̀ síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ rọra dààmú bẹ́ẹ̀. Nǹkan tí ò bá ti kàn yín, ẹ má dá sí i, ẹ má béèrè. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń lé fùrù kankan, "I will ask him, I will ask." Báwo ìjọ ọmọ position ẹ? Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹgbẹgbẹ̀rún obìnrin sí, a máa ní, "Ah, I'm the best o, ọ̀rẹ́ ọkọ mi ni mí, èmi ni queen." Àtẹ̀túpọ̀kọ̀ ẹ̀, "Hello darling dear," àbí báwo ni? Ìyẹn náà ní, "Ah, ìwọ ni, you or no one ni." Irọ́ ni, irọ́ ni. Mi sọ pé kò possible kó jẹ́ queen o, but ìwọ ló máa gbé rẹ sípò queen. Mo fẹ́ cite ọ̀rọ̀ Àrẹ̀mú. Àrẹ̀mú ló sọ kínní, màá dẹ̀ sọ ń bí. Àrẹ̀mú ní bóun ṣe ń ṣe business yìí. Ẹ̀yin obìnrin, ẹ láti yín kẹ́ gbọ́rọ̀ yìí o. Ó dẹ̀ ní bọ́kùnrin ṣe máa ń ronú nìyẹn o. Ó ní bóun ṣe ń ṣe business yìí, ó ní, "Àǹtí Yínká," ó ní, "tí bá ń fẹ́ yín," ó ní, "tẹ bá ra nǹkan lọ́wọ́ mi, tẹ bá jẹ́ ìyàwó mi, tẹ mọ̀ pé mò ń fi mọ́tò fún àwọn èèyàn tó bá wálé láti máa gùn káàkiri, pé mo máa fi ń rent fún wọn." Ó ní tẹ wá fẹ́ wálé láti ìlú òyìnbó, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yẹn ẹ̀ ní rò bẹ́ẹ̀ o. Ọ̀dẹ̀ obìnrin míì ń sìn, wọn ò ní rò bẹ́ẹ̀ o. Ó ní bí mo ṣe ń fi mọ́tò rent tẹ́ ń gbé nílùú òyìnbó, ó ní tí n bá, ah, ọpọlọ bọ̀bọ̀ ìpè, ó ní tí n bá jẹ́ ìyàwó yín, ṣé ń gbọ́? Ó ní tẹ́ bá jẹ́ ìyàwó mi, ó ní tẹ́ ń bọ̀ láti ìlú òyìnbó, tẹ́ wá fẹ́ lo mọ́tò, ó ní kẹ́ wá ní à ẹ ọkìn bá yín ṣe nǹkan, ó ní ẹ wá send owó. Ó ní mo wá ní, "Ah ah, ṣebí mi lọkọ ẹ, ṣebí mọ́tò mi ló fẹ́ lò," nǹkan kan. Ó ní kẹ́ wá dáhùn pé, "Ah no, báwo mo ṣe fẹ́ lò ẹ́? But ìwọ lọkọ mi lóòótọ́, bọ̀ mi ò lè máa ṣe náà. Tí gbogbo èèyàn bá ń ṣe báyìí, èlò ló fẹ́ pa nǹkan kan kan kan?" Ó ní tẹ́ wá insist láti san owó yẹn, ó ní gẹ́gẹ́ bí ìyàwó, ó ní màá lè para mi fún yín. Ó ní ẹni ọkùnrin will do that. Ó ní tí bá ń ta nǹkan, tẹ́ sọ fún mi wípé tẹ́ mọ̀ wípé ẹ ní right láti mú kinní yẹn, but ẹ insist pé mo fẹ́ sanwó bó tiẹ̀ jẹ́ díẹ̀ nítorí ọjà la pè. Ó ní bí yìnyín ṣe máa, ó ní anywhere ni màá lè lọ. Ẹni obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ó ló mọ̀ pé mo capable. Ó ní but ó sọ wípé, "Ah no, ẹ bó tiẹ̀ jẹ́ díẹ̀, ẹ gbà." Ó ní màá lọ any length láti satisfy irú obìnrin bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, tí ọkọ yín bá ń ṣe nǹkan, ẹ ní tọkọ mi ni, ẹ ràgàbó, èyí tó dájú ń bẹ̀ lẹ fẹ́ mú. Ẹ dẹ̀ mọ̀ pọ́kùnrin máa ní reservation fún yín.
Tó túmọ̀ sí wípé ìwọ tó o rò wípé o jẹ́ ìyàwó, o rò pé queen ni ẹ, ọkùnrin ló máa gbé ẹ sí position queen. Ọkùnrin ló mọ bó ṣe tó lọ́wọ́ òun. Má gbé rẹ̀gẹ̀ ṣáyán, torí tẹ́ ẹ bá ti gbéra yín gun bẹ́ẹ̀ ṣe wà lọ, nǹkan tí ò kàn yín lẹ máa dá sí. Wọ́n á dẹ̀ fún yín lésì tó jẹ́ wípé ẹ máa nurse ẹ for the rest of your life. Bí ò bá fún ẹ lójú gan, ní lẹ́nu gan, á fún ẹ nínú ọkọ ẹ pé kí ló ń ṣe ọ̀dẹ̀ yìí. Ọkùnrin ló máa sọ bí tó wà láyé ẹ̀, ìwọ kọ́ ló máa sọ bó ṣe jẹ́. Ìwà ẹ àti ṣe ẹ lára àwọn nǹkan tó dẹ̀ máa jẹ́ kọkùnrin place ẹ sí position ni wípé á rí pé o respect ara ẹ, o class ara ẹ, àwọn nǹkan tí ò kàn ẹ́ ò dá sí, o ò fìtìná tiẹ̀, o ò ṣọ́, o ò máa monitor ẹ̀, o ò máa monitor phone ẹ̀, o ò máa monitor call ẹ̀, o ò máa monitor ìrìnsí ẹ̀. Wàá rí pé òun gangan ló máa place ẹ̀ sí queen, ló máa gbé ẹ sí queen. Bẹ́ẹ̀ tó bá rò pé o jẹ́ ìyàwó, o monitor phone ẹ̀, o monitor ẹni tó pè é, o monitor call tó receive, o monitor ìgbà tó wọlé, gbọ́, o kì í ṣe queen. Àlè gangan ni queen. Njọ́ tó bá máa fún ẹ ní, tó bá máa yọ jókà fún ẹ, wàá sunkún, òní rẹ́ni ṣí ẹ lótó. Á dẹ̀ kill self esteem ẹ. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin gidi, wọ́n á sọ nǹkan tí mò ń sọ fún yín. Anyway, shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, +447404851234. Mi really fẹ́ play voice note, mi fẹ́ ṣe any main kínní. Ẹ jẹ́ ká máa dára wa lẹ́kọ̀ọ́ báyìí. À á pàdé nílé. Mi fẹ́ káwọn èèyàn kọ̀ wọlé nísìn torí mi fẹ́ máa pẹ́ lórí show ní bíbáyìí. So à á pàdé nílé. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀. See no evil, hear no evil.